Lókúnlé, kí ló ṣe é?
No, ó kàn rẹ̀ mí náà ní jàre. Ó rẹ̀ mí gan-an, mi ò tiẹ̀ lè sọ pé báyìí ni mo ṣe ń feel.
Sick? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí ló ti wá rí lò báyìí? Oh my God, ṣé àwọn ọ̀rẹ́ ò sí pẹ̀lú ẹ ńlé ni?
Ah, wọ́n ti jáde o, èmi nìkan ni mo wà nílé. I'm just helpless.
Ah, okay, take it easy, okay? Just no, mo ti gbọ́, má worry. Ṣe just relax. Ṣe dóò tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi náà ń jáde ni, but right away mo máa turn back, mo máa bẹ̀ ẹ́ sínsìn. Ṣe ti gbọ́, màá lè gbé lọ sí hospital láti lọ take care.
Okay, good, mama expect it. Ṣé lọ?
It's okay, máa jọ ẹ sùn. Ṣùgbọ́n dẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, see you soon, bye. Kí ló lè máa ṣe Kúnlé? Àwọn arábúrò síkì.
Cold. I'm feeling cold.
Oh my God, cold. Sorry, but ṣé kò ṣe anybody ń lé ni?
Yeah.
Ah, oh, okay. Oh yeah, let's go. Get up. Let's go to hospital.
No, you lọ.
Why you are not going? Wo mi ò láì nǹkan tó máa ṣe mo kó tó ní tẹ mo ṣe ń sáré bọ̀ o. Ṣé ká lọ sí hospital náà kó lọ treat ẹ now? What's the meaning of all this? Let's go, please. What is the meaning?
Happy birthday to you.
Oh,
Happy birthday
to you.
Happy birthday to you, my love. Happy birthday to you.
Yeah, plan work ni má jẹ́ kó surprise. Yeah, plan work ni not though. Ṣé you understand? Àwa la ní pé kó pè ẹ́. So at least I achieve him, àbí? Yeah, good. Happy birthday.
Guy, will you please excuse me, please?
Ah, no.
Hey bro, má ṣe no because tó bá jẹ́wọ́ náà ni ó máa ń ṣe jù bẹ́ẹ̀ lọ bọ́bọ́. Do it.
Please, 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 please.
See, I will drink it.
Yes, you will drink it. Yes, you drink it.
Okay, congratulations. Do you know what? Just go in there and get off cups.
Okay.
Mad man we get. Yeah, Master P. Sadoma. Níbo la wà yìí? Clinic ni. Báwo mo èdè clinic?
Ìwọ ló mú mú kú.
Ṣèbí lè bàdó la wà tẹ́lẹ̀. Ah.
Ìwọ ló mọ̀ ká tó mú yóò jẹjẹ kújẹ ó mú kú mu.
Ẹ̀dẹ̀ ní kàǹtín la wà yìí tó jọ filling station lójú mi báyìí. Ah. Master P kí ló gbé mi dé clinic? Ah. Ilé bàdó la wà, báwo mo ṣe dé clinic? Ó ṣòro. Ìjọba kí ló gbé mi lọ hospital? Ilé òbí ó la wà, báwo mo ṣe dé clinic? Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, ó ṣòdì náà ti fún mi ṣẹ̀rí kòkò. Wọ́n fún mi ní kan mo dẹ̀ ní kòtò, ẹsẹ̀ mi ti kán ẹjọ́ ṣẹ́ nílòkò. Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, Agége náà ti fún mi ṣẹ̀rí kòkò. Wọ́n fún mi méjì mo dẹ̀ ní kòtò, apá mi ti kán ẹjọ́ ṣẹ́ nílòkò. Ẹ̀yin ìyá mi onídìí ràbàtà, ẹ kì í jorógbó wà tóbi àbàtà. Ṣàkùṣàkù tẹ béèrè ni mo gbé wá. Ó yẹ bò. Dádì mi mú kókì mi látànà, wọ́n dẹ̀ sùn, wọ́n ti jí látànà. Ẹ̀yin tèmi ẹ bá mi ké rápà náà, kí sábúlọ̀ tó ní rápà kan pa fádà wọn. Ṣára sáwọn tó ṣòdì àwọn èèyàn scofield, àwọn ọmọ tó máa mu kòkó bí kọfí. Àwọn ọmọ mi já disco bọ́ níṣẹ́ rí wà nù pósí wá wọ coffin. Az mẹ́ta tẹ bá rí with no ṣe tọ́jà ló mú fi straw mú mi water closet. Ó tún fi iná fílà ká díẹ̀, ó ṣe kọ́mọ̀ láì bùdá díẹ̀. Sakuti bàbá ọlọ́jà, àbúrò ẹ̀bẹ̀ bàbá ọlọ́jà, ìgangan mọ̀ pàwọn bàbá ọlọ́jà, kàkà kí má gbọ́jà má dọlọ́ṣà ọlọ́.
Ṣọmọ èjì mi ni.
Ọmọ àṣìṣe
Jíkọ́ bàbá ọjà kò lè forí bẹ́ẹ̀. Kí ni èjì yá ẹ wájú bọ̀n? Èmi èèyàn dáńkú, ó ṣáà ń gbọ́.
Ẹjọ́ kí ló gbé mi dé clinic? Ah, ilé bàdó làwà, báwọn mo ṣe dé clinic. Ẹ̀ráwọn làwa ṣe ìwà ẹ̀. Ìjọba kí ló gbé mi lọ hospital? Ilé òbí ó làwà, báwọn mo ṣe dé clinic. Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, Bàdó ṣàlọ́ fún mi ṣẹ̀rí kòkò. Ó fún mi ní kan mo dẹ̀ ní kòtò, ẹsẹ̀ mi ti kán ẹjọ́ ṣẹ́ nílòkò.
Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó. Ẹ gbàgbà, ẹ jókòó. Ọlọ́run á pọ́n yín lé.
Inú mi dùn pé mo pè yín, ẹ̀dẹ̀ hànà mi.
And God will honour you.
Àmín àṣẹ.
Thank you so much. Mo dúpẹ́ gan o. Ẹ mo ní kí n béèrè ní pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò rí yín ní ilé ìjọsìn mọ́. Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
A travel a lọ síbì kan ní sà.
Ẹ travel ni. Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tẹ́ bá fẹ́ lọ síbi kankan, ẹ máa ń sọ fún mi pé, "Ah, dádì o, a fẹ́ débi báyìí o, a lè má wá church ní Sunday tó ń bọ̀ o." Ilé ìdẹ́ ti lọ bí Sunday bíi méjì mẹ́ta, ṣé kò sí?
Ẹ alàgbà, a travel torí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe máa ń sọ nínú wàásù tẹ́ máa ń fún wa, ẹ ní pé ká má máa parọ́ àti lọ sí church kan ní ẹ̀gbẹ́lé wa, òun lè ká wá sí church yìí mọ́.
Kò sí nǹkan tó bad nínú pé ẹ ń lọ sí church tó wà ní ẹ̀gbẹ́ lẹ́yìn. Thank God pé church náà lẹ́ ń lọ níbẹ̀. Àmọ́ èyí tí sọ nǹkan tó fà á tí ẹ fi fi ọ̀dọ̀ tiwa sílẹ̀. Bóyá stress pọ̀ jù ní láti máa wá sọ́dọ̀ wa lẹ fi wá wò pẹ́gbẹ́ ọ̀dọ̀ yín ló dáa ni. Àmọ́ kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ nǹkan tó fà á ò jù pé wàhálà tí ẹ̀yin àti Mr. Ayémojúbà tí ẹ̀ ń fà, ẹ pé ọlọ́pàá ló ní wàhálà lọ́la, wàhálà lọ́tùnla, òun ló fà á tí a fi wá sí church yìí.
Inú mi dùn fún ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín. Kò sí wàhálà kankan tí mò ń bá arákùnrin fà. Bá a ṣe ń sọ̀rọ̀ níbi tí a ti ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí ẹni tó wà níwájú ilé lọ́hùn yẹn kó má gbọ́ nǹkan tá a sọ. Àmọ́ tá a bá ń porúkọ Ọlọ́run, tá a pè lóhùn rárá láyé ìsìn tá a wà yìí pẹ̀lú gbohùngbohùn, ó ṣeé ṣe kó ẹni tí ó wà ní street kẹta tàbí street kẹrin sí wa, ó ṣeé ṣe kó gbọ́ ohun tá à ń wí. Kókó nǹkan tá a fi ń lo megaphone, kókó nǹkan tá a fi ń lo speaker, kókó nǹkan tá a fi ń lo gbogbo ìyẹn nìyẹn. Wọ́n ní ká tan ìhìnrere náà kálẹ̀, ká ròyìn ògo Olúwa, kí aláàárẹ̀ àbẹ́ni tí ò gbọ́ níbikíbi tó wù kí wọ́n lè wà, kí wọ́n lè mọ̀ pé Olúwa wà, ó sì jọba síbẹ̀. Ìdí rèé tí a fi ń ṣe eléyìí. Àtijọ́ sọ, àdẹ̀tijọ́ yanjú ẹ̀, gbogbo nǹkan ti wà létòlétò báyìí. Ẹ jọ̀ọ́ ẹ padà ká lè túbọ̀ jọ gbé Olúwa ga sí. Arábìnrin, ẹ má máa parọ́ o. Bọ́rọ̀ bá ṣe rí gangan ò ní kẹ́ ẹ ṣe sọ ọ́. Adé lè yanjú ẹ̀. Tí ò bá jẹ́ dáàdi wa tó jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé ẹ̀kan máa fún mi ní igbó dídí ṣán tí ò dẹ̀ dára tó. Inú mi á dùn tí n bá lè rí ẹ̀yin méjèèjì ní church ní ọjọ́ Sunday.
Ẹ mo wá ń fi ń dá yín lójú ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ní Sunday tó ń bọ̀, lágbára Ọlọ́run, a jọ máa wà ní church ni, a jọ máa jọ́sìn bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. A yìn ọ́ lógo nítorí pé ìwọ ni Ọlọ́run. A fi ọlá fún ọ torí pé ìwọ ni Olúwa. Ó wà síbẹ̀, ó dẹ̀ ń jọba. Ó kò yí padà. Ìdí rèé tí a fi gbé ọ̀gá. Olúwa gbọpẹ́ wa.
Ojú Ọlọ́run wò wá o.
Yeah, yeah. Okay. Tó bá ti ń bọ̀, jẹ́ kí n yà á. God bless you.
Guy, abeg number tí mo ní bá mi save the other time sórí fóònù ẹ̀.
Ó wà níbí.
Mo need it, please.
Okay. All right. Mo ti send ẹ o.
Okay, then check.
Hello, baby. Yeah, what's up? Yo, I got the money you sent to me. Thank you very much. But do you know what? Where are you at the moment? Oh, you are home. That's good. Is anybody there with you? No. Okay, I want you to do something for me right now. You go downstairs, you lock yourself inside. Make sure you got a gas. Gas all the whole building and light it off. Yeah. Okay, thank my baby. Take care. No mu wèrè. Ah!
Yeah, bro.
Gilbert, o gbọ́ kan ló sọ yìí. Sọ pé Pé kó da petrol, kó gas gbogbo nulẹ̀ yẹn, kó dẹ̀ light rẹ̀ pamọ́ nulẹ̀. Ó ní, "If that's what you want, I will do as you said."
Ẹ̀yin tún le o, kó dáná sun rẹ̀ just like that.
Jọ ṣó ti send náà?
Bàbá gbélé wa lọ́wọ́. Irú kí ló ń béèrè? Mi ní tí gbowó lọ́yẹ̀ ni màá ná ọ̀nà ní exile.
Màá gbà yìí.
Ó ti wà ló ń send owó sí bàbá. Pé.
Kí ló ń ṣe ẹ́?
Ẹran ti gé mi jẹ, ẹran ti gé mi jẹ, ó ti gé ta.
Èwo báwo lẹ́ran ṣe fẹ́ wọlé sí sitting room àbí ọtí ń pa ẹ́?
I'm not joking, ó ti gé mi jẹ.
Ta ló lóyìnbó rádaràda?
Àlá, irú àlá burúkú òun láì náà. Ẹran gé èmi àtàwọn ọ̀rẹ́ mi jẹ. Délé. Òkìkí. Délé.
Ìrànlọ́wọ́ ẹ̀ ni mo bá wá débi báyìí. Ó máa ní fojú sunkún ọmọ. Ah, gbà mí kóra mi kalẹ̀. Hey, láti ìgbà tó ti wá sọ pé òun lálàá ẹ̀ báyìí, ó lọ́kàn mi ò ti balẹ̀ mọ́. Ẹ tí ò bá má náwó ayé nu, ọmọ ọjọ́ 8 mà gbọ́dọ̀ ya wèrè.
Bẹ́ẹ̀ ni àǹtí mi, ẹ wò, àlá tó láyìí àpẹẹrẹ burúkú ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àlá ńlá gidi ni o. Ẹ bá a lè jókòó ká fẹ̀yìntì báyìí ká máa wò ó, àfi kẹ́ ẹ fẹsẹ̀ ẹ̀yìn dílẹ̀ mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Màámi, pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ sure pé nǹkan kan ò ní ṣe mí ṣá, because mi lè kọ́ ara àyà mi ti ń já o.
I reject it in Jesus' name. Ìwọ kì yóò kí kúkú kan bí kò ṣe yíyẹ. Nígbà tó jẹ́ pé torí kó máa nírú ẹ̀nu ni mo ṣe mú ẹ wá síbí báyìí. Ṣé a máa nẹ́ni ní mọ̀sánká mú kíkan ni? Ṣọ́ra ẹ o.
Wo bí Kúnlé, má kàyà rẹ̀ sókè, ṣó ti yé? Ìtì ọ̀gẹ̀lẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó wọn tá à ń lọ̀dà bẹ́ẹ̀. Ṣé torí ẹ̀ ló ṣe wá kó gẹ̀ sókè tó yìí? Kó gẹ̀ ẹ̀ wálẹ̀, má wọ̀rí, wọ́n yẹ̀ ẹ́ wò ni, wọ́n jù wá ni. Àwọn la máa jẹ́ kó yé wọn pé wọ́n ti fọwọ́ kékeré gbá ńlá, a máa dá padà fún wọn ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Oh, àǹtí mi, tí ó pẹ́ rárá, wò ó, mò ń bọ̀ àǹtí mi. Ìrìn àjò kan wà tá a máa rìn, ẹ má wọ̀rí.
Ẹ ṣé gan-an.
Mò ń bọ̀.
Mo ṣe bàbá mi. Alájọbí á dúpẹ́, ṣe bí mo sọ fún ẹ. Àfàìdé bíbá.
Ǹjẹ́ ìwọ mọ̀dí tí àwọn daddy fi sọ pé àwọn fẹ́ rí daddy yín?
Actually, mi ò ní idea bọ̀.
Èmi mọ̀. Ọmọlára, àti ẹ̀dúpẹ́ pé o tiẹ̀ wọṣọ tó tiẹ̀ tún bo ara díẹ̀ lẹ́nu. Wọ́n orí ẹ̀, o ò kí ń fi nǹkan lé orí, kò dáa. O ò kí ń wé scarf, wọ́n tó ṣe sórí. Ṣé ló dàbí àwọn ọmọ tó wà lójú ẹ̀gbẹ́ títì tó ń.
Mummy, mo ti gbọ́. Ṣé bẹ́ẹ̀ ṣáà rí pé lè yàtọ̀? Kò dẹ́ ń ṣe pé ọjọ́ kan náà ló dé bẹ́ẹ̀, ọjọ́ kan náà kọ́ ló máa kúrò.
Èmi náà ni mo ṣẹ̀ṣẹ̀ máa rí pé o wọ̀ ètò bo ara díẹ̀. Torí daddy ò like gbogbo ìṣesí ẹ̀, gbogbo ìmúra, gbogbo bó ṣe ń rìn, daddy ò like ẹ o. Torí ẹ̀ lọ́ṣẹ́ náà fẹ́ rí daddy yín. Mo dẹ̀ fẹ́ kó yíwà ẹ̀ padà.
Mo ti gbọ́, mo máa change mi, I promise.
O promise mi pé o máa yí padà.
I will change.
And so à ń lọ sí àwọn youth ní youth fellowship. So mo dẹ̀ fẹ́ kí ìwọ náà bá mi débẹ̀, kó jókòó, kí ìwọ náà gbọ́rọ̀ Ọlọ́run, kí gbogbo ìgbésí ayé ẹ, gbogbo ìrìnsí ẹ kó lè yí padà.
Mo ti gbọ́ ma.
Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o.
Kúnlé, ó yá ṣe.
Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́.
Màámi, epo àtẹyin ló wà ń bẹ̀.
Gbẹ́nu ẹ sọ́hùn, kí ló ń jẹ́ epo àtẹyin? Epo àtẹyin kọ́, ẹyin àtẹpo ni.
Àǹtí mi, ẹ filẹ̀, ẹ má bá wí. Ọmọdé ló ń ṣe é. Nígbà tí ò jẹ́rú ẹ̀ rí, ọmọdé ò débi ẹrù ni. Kúnlé, ojú ẹ ló ṣe dàbí epo àtẹ̀yìn.
Ẹrù ló ń wò nílẹ̀ yẹn o, má rù ni o. Béèyàn bá rù, ọrùn á wọ̀ ọ́, ọrùn ayé ò ní wọ̀ ẹ́.
Àmín.
Wà wá máa wí tẹ̀lé mi báyìí. Gbólóhùn méjì péré náà ni. Wàá ní bẹ́ẹ̀dìyẹ bá ṣu sínú àgò,
Bí adìyẹ bá ṣú sínú àgò,
ẹsẹ̀ ara ẹ̀ báyìí ló máa máa fi yí o.
ẹsẹ̀ ara ẹ̀ báyìí ló máa fi yí.
Èmi lágbájá ọmọ lágbájá, wà dárúkọ ẹ, wà dẹ̀ dárúkọ àǹtí mi.
Okay, èmi Kúnlé ọmọ Àjùn.
Ikú kó ré mi kété,
Ikú kó rí mi kété,
Àṣẹ.
àrùn kó ré mi kété, èmi ò gbọ́dọ̀ kú o.
kó rí mi kété. Èmi ò gbọdọ̀ kú.
Ikú kó digbó.
Ikú kó digbó.
Ẹ ó yá, wá mú ẹyin yẹn kó o máa fi kán epo yẹn.
Okay.
Ó yá, ó yá, ó yá. Kí ni? Ó máa gbọ́dọ̀ bí. Ṣé ni kò ṣe ètò ọkùnrin?
Wo bí wọn kì í rojú jẹ́ o, pẹ̀lú ẹ̀rín báyìí ló máa fi jẹ́, tó máa ṣe bí ọkùnrin, tára ẹ máa gbá yágíyágí.
Kò kú ṣe bá yàn jẹ. Ó máa gbọ́dọ̀ bí. Ó yá, rọ́jú rọ́jú.
Ojú Ọlọ́run ń wò wá o kedere, gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ló lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́.
Irú ìrìn wo ni gbogbo ilé ìbá ètò ọ̀nà? Kóbìnrin jáde lábẹ́ ọkọ ẹ̀ látàárọ̀ kó má wọlé. Ẹ wo time náà, 10 o'clock lélẹ̀ náà. Ẹ́ ebi ń pa mí, kò sí nǹkan tó fẹ́ jẹ. Ok o, no problem. Alátiṣe ló máa mà ti ṣá rẹ̀.
My dear. My dear.
Wàá ẹ mi láìpẹ́. Ibo ló ti ń bọ̀? Ibo ló lọ látàárọ̀? Ibo ló ti ń bọ̀?
Má bínú. Jọ̀ọ́, mo mọ̀ pé mo pẹ́. Mo church ni, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, Rebecca, mi sọmọdé, mi sọmọ àná náà tó fẹ́ máa fi ẹ̀kọ́ tọ̀nà fún. Níbo ló lọ láti àárọ̀? Níbo ló ti ń bọ̀?
Ṣé o bá ṣe parí service, wọ́n ní workers meeting wà, ó mo dúró fún. Tí o bá dé ṣe parí meeting, wọ́n ní ká wà prayer warriors pé ká dúró fún prayer. Ọlọ́run má bínú. Ah, my dear, the funniest part of it ni pé Ọlọ́run ló ní mo lọ. Sórí omi yìí, ó wà very powerful gan. Wọ́n ní kò sí gbogbo ìṣòro tá bá ní, tá bá ti lò, tá fi wẹ̀ ọ́, tá fi ṣe anything, pé ó máa ṣiṣẹ́ fún wa ni. Láti dúró very very powerful.
Ní church yín náà ti sọ yẹn àbí?
Yes.
Omi tó wà lọ́wọ́ ẹ̀ ó wà very powerful.
Ọlọ́run.
Tíyàn bá ti lò ó, gbogbo ìṣòro èèyàn máa di pẹ̀tẹ́lẹ̀.
Láàrin 7 days.
Láàrin 7 days. Omi.
Yes.
Omi ilé.
Ọlọ́run.
Ẹ ní ẹgbẹ́ ìwọ ní tiẹ̀. Torí lè mọ̀ kó ti gba gbogbo blessing tiẹ̀. Ṣé mo ìwà yìí? Ti tèmi ni màá mú, màá fi wẹ̀. Ó dà fúnra mi, màá fi ṣe oúnjẹ láàárọ̀ ọ̀la.
Darling, kí ló mean?
Kò ṣe títí ẹ torí wọ́n ti lọ sí church, wọ́n ti pray fún ẹ. Gbogbo àná tí èmi ò ní, ìwọ ti gbà, ó dẹ̀ ti wà nú ọmọ yìí. So jẹ́ kí èmi máa mú kí n fi wẹ̀.
Oh, sweetie, èmi ni mo nílé. So ó yẹ kó bẹ̀ mẹ́lẹ̀. Àti bá máa fún ẹ.
Mo ti gbà, ó náà ló gbà ẹ. Ṣé yẹ máa mú, máa fi wẹ̀.
Ah, oh, serious? Okay o.
Excuse me. Ah, Ṣàlàfíà.
Ẹ káà sà. Àdúgbò sà.
Ọmọ bọ̀dà.
Bẹ́ẹ̀ ni sà.
Mo dẹ̀ṣẹ̀ wọlé sí ni o.
Ẹ mo rí iná, mo ń dá yín dó, mo ń lé yín bọ̀ ni, mo ń dá yín dó, ṣùgbọ́n ẹ gbọ́.
Àmì ògbà mi kàn ní kí n ti ilé ikú ní. Ìwọ̀n pàṣẹ kò sí.
Ẹ kò sàn kan, mo ní kí n sáré wá rí ni sà.
Ṣàlàfíà ni.
Àdúgbò sà.
Ìyá rẹ̀ ń kọ́?
Àlàáfíà sà.
Kí ni ohun tó bá wá o?
Ẹ mo ní kí n sọ ni pé a fẹ́ ṣòkú dádì mi.
Ah! Ó ti pẹ́ tó bẹ́ẹ̀ gan tán kú ni. Èmi rò pé ìgbà tẹ́ ṣe tòkù ń jọ́sí yẹn, ẹ ti parí dédé ẹ nìyẹn.
A ò parí àfọjọ́sìn gbà yẹn ni. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀sùn òkun yẹn síwájú ni ẹ ti wá fẹ́ ṣe nísìnyí. That's good, it is good. Ó wà òkè. Ẹ á ṣe é ṣe. Ọjọ́ àkórè. Kí ni nǹkan tó wá rí èmi fún lórí ẹ o?
Ẹ fídì ni a dẹ̀ fẹ́ lò.
Fíìdì yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ti community?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lálọ́ ẹ kò sí wàhálà. Bí ìgbà wo ni?
Ẹ àá máa ṣe mọ́jú ni sà o.
Overnight?
Bẹ́ẹ̀ ni sà, a máa ṣe mọ́jú ni. Àti ẹ̀pà àwọn èèyàn pàtàkì pàtàkì.
Ìyẹn náà tún wà òkè. Ṣebí kì í ṣe pé bóyá ẹ máa pariwo lé àwọn ará àdúgbò lórí mọ́jú bẹ́ẹ̀.
Bàmí bá la ṣe ní ṣe bẹ́ẹ̀, àpélére a dẹ̀ máa jó mọ́jú kẹlẹ́lẹ́ ni. Òkú ọlọ́mọ lòkú dádì mi, àṣé ìṣe tán ni gbogbo a máa jó, gbogbo a máa jó ni.
Òkú ọlọ́mọ ni.
Gbogbo ayé gbọ́dọ̀ gbọ́rùn gbọ́dọ̀ mọ̀.
So torí pé bàbá yín kúlẹ̀ yẹn fẹ́ pariwo ń bẹ̀ yẹn lé àwọn aráàlú lórí, mi ò gbọ́dọ̀ rí yín bẹ̀ yẹn pẹ̀lú ariwo. It is wrong. Tó bá jẹ́ abroad ni, lẹ́yìn tẹ́ bá ṣòkù tán, wọ́n máa kó gbogbo family yín wọ́n lọ dà sí prison ni. Ẹ mọ̀ pé òkú tẹ̀yìn ṣe tẹ́ fẹ́ máa pariwo yẹn, ẹ fẹ́ dà lé gbogbo yẹn lórí. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ lọ gba hall. You don't need to disturb or block anybody. You don't need to disturb me for your convenience. Ẹ lọ gba hall tẹ́ bá fẹ́ ṣòkú bàbá yín. Njọgbọ́ orí fìdí yẹn kò sáyé ń bẹ̀.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi sà.
Jọ kí ni?
Ẹ fún wa ní owó hall yẹn.
Èmi ní kí n sanwó hall fún pé ẹ fẹ́ ṣòkú bàbá tí yín?
Bẹ́ẹ̀ ni sà.
It's against the law. Bàbá yín bí ọmọ, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sanwó hall fún bàbá yín.
A lè gbà dáadáa, ṣùgbọ́n ọkọ̀ wa ò lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá rán wa létí ìsìn, ẹ fún wa nbẹ́gbọ̀n tí yín náà ni.
Òótọ́ ni bọ̀dà Ṣakiru jẹ́ bọ̀dà mi, ṣùgbọ́n mi kọ́ ni màá sanwó hall. Tí ẹ bá mọ̀ wípé ẹ ò lè sanwó hall, ẹ ṣe sùúrù dìgbà tẹ bá lówó hall lọ́wọ́ kẹ́ ẹ tó ṣe òkú bàbá yín. Failure to do that, tí n bá ráríwo ń bẹ̀ yẹn, ẹ máa kó bá bọ̀dà lọ́rùn.
Máa jọ yín lójú sà. Wọ́n ti jẹ́ kí wọ́n kí bẹ́ẹ̀ ṣe máa ń gbéraga àdúgbò rè. Máa jọ yín lójú. Ṣé ti gbọ́? Ṣé àdúgbò gbogbo rakàtà dẹ́ǹṣe dẹ́ǹpẹ́ ẹ̀ ń liberate, ẹ̀ ń liberate, ẹ má gbé yẹn dọ́dọ̀ tèmi o. Gbà, ẹ má gbé yẹn dọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe ń liberate lèmi náà liberate o. Ṣé ti gbọ́?
Excuse me.
So gbogbo ẹ má try ẹ o. Ẹ má try ẹ o.
Excuse me. Ọmọ Bọ̀dà Ṣakiru kọ́ ló àwọn wájú mi?
Ẹ má try ẹ o. Yes, èmi ni.
Ọmọ àtọ̀kẹ́ kọ́ nìyẹn?
Èmi gangan gan náà ni.
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ńgbà tẹ́ ẹ bá lè fún wa lówó hall, tẹ́nìkan tó wá fi nǹkan ṣe wá láàánú, tẹ́ wá ń pẹ́ ẹ̀ liberate ká má ṣe ló bẹ̀ mọ́jú. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Lẹ́yìn eléyìí tí mo sọ ìbọ̀dà, mo kàn ní kí n inform yín ni.
Excuse me. Tán bá bí àtọ̀kẹ́ ìyá rẹ̀ rí, ẹ látó àga síbẹ̀ yẹn kẹ́ ẹ pariwo láwọn èèyàn.
Máa jọ yín lójú. Àtọ̀kẹ́ dáadáa pẹ̀lú máa jẹ́ kí n jọ yín lójú. Ẹ̀yin ẹ jẹ́ kẹ́mi rí yín bẹ́ẹ̀. Ẹ kó àwọn kan wá, máa jọ yín lójú. Amẹ́ríkà kọ́, London wẹ̀ yín kọ́ máa kọ́ travel. Máa jọ yín lójú. Wọ́n jẹ́ kí n mọ̀ pé máa ń fọ́nbù ládùúgbò. Èmi nǹkan jọ yín lójú. Amẹ́ríkà dẹ́rù gbẹ́rù yẹn, ẹ̀ mọ̀ pé tí padà sí Nàìjíríà, ẹ̀yin kọ́.
Ẹ wọ́n máa lè mú etí gate mi lọ jáàmù gate mi bíi gbàgbós. Ah, ẹlẹ́yà lọmọ yìí, padà òbí mọ kan tó kú o. Ìtàn bá bí yín re, ẹ̀yẹ pariwo ń bẹ̀. All right. Mo ti fi àyè gba àwọn èèyàn ládùúgbò yìí, mo dẹ̀ àlá wọn ẹnikẹ́ni kan rí mi anyhow. Ẹ wọ́n bọ́ ẹ̀ bóyá jam the gate. Ó wà òkè, ẹ̀wọ̀n ni straight fún mi. Ò ní jẹ́ ó wà lé níjọ́ tó bá máa ṣe òkú yẹn gangan. Bọ̀dà Ṣakiru tó bí ẹ, wọ́n á regret pé àwọn tètè kú in time. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ẹ mi lọ ẹ. Ó jẹ́ lọ pé DPO.
Mi ò ní rárá mọ́ o, bọ̀ bá mi sọ fún daddy pé tí bá ti lọ sọ́jà, tí bá ti gẹ̀tẹ̀, máa pè wọ́n.
Ok ma, but.
Kí ni?
Rárá.
Kí ló ṣe? Ah ah, eré ẹ̀ ti pọ̀ jù.
Ojú la rí, òun ló mọkùn ọmọ ẹ̀dá. Ohun tó kọjú sẹ́nìkan lè kọ̀yìn sẹ́lòmíràn o.
Àná Ọlọ́run ló mọ ohun
Ẹ Ọlọ́run jẹ́ ká rí ilé mọ́. Ọlọ́run jẹ́ ká rí irú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ kìlẹ̀ take heart kẹ́ mọ́kàn. Mọ́mí sọ pé táwọn bá ti dé, àwọn máa yọjú sí yín.
Ìyẹn mọ́mì yín?
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, mo dúpẹ́, ẹ ṣeun. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu náà lé gbogbo yín wá mọ́. Àtèmi àtẹ̀yin, ìbànújẹ́ irú yìí tó wọlé wá bá mi kò ní wọlé wá bá gbogbo wa mọ́.
Àmín.
Ìgbà tí mo wà nílùú òyìnbó gan, àwọn àgbákò ìbànújẹ́ báyìí ò wọlé tọ̀ mí. Kí ni mo padà sí kọ́ńtírì mi síbẹ̀, mo kàn bẹ̀rẹ̀ sí rí àjálù ní àrèlù àjálù. Ṣùgbọ́n mo ti fi gbogbo ẹ̀, mo ti sọ di act of God. It is an act of God. Thank you, mo dúpẹ́. Wọn ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà gbogbo wa o. Ọkọ ẹ tó lọ sí tọ́ílẹ̀tì dà?
Òun náà ló ti dé.
Bọ́dà. Bọ́dà. Àwọn tí ẹni fẹ́ máa lọ mọ́. Ṣùgbọ́n àdúrà tí mo gbà ni pé àwọn tó kù ńlẹ̀ fún yín kẹ́ ẹ jẹun wọn pẹ́. Torí náà, ẹ má ronú, ẹ kò take heart. Ọlọ́run náà ló fún yín, ó tẹ̀ tí padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ take heart, ẹ má ronú. Tó bá di next week, wọ́n á tún máa wò yín.
Ẹ máa wá wò mí.
Bẹ́ẹ̀ni sir.
Thank you.
Alright sir.
Thank you very much. May God be with you.
Alright sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ó jàre.
Alright sir.
Ẹ rọra máa ṣe o. Thank you, ẹ ṣé o.
Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run
Excuse me. Ẹ̀yin lẹ wá láti ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ni sir.
A rán wa wá láti wá bẹ̀ yín wò sà fún ti ọmọ tó ṣe aláìsí. A ní ká wá bẹ̀ yín wò láti wá kí yín pé ẹ kú ara fẹ́ra, ẹ dẹ̀ kú àtẹ̀mọ́ra sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, pásítọ̀ yín olórí ìjọ tí mọ́tò rẹ̀ pa ọmọ ọmọ mi. Excuse me, where is he?
Ẹ daddy, ẹ má bínú sà. Ṣe rí àwọn náà ń rìnrìn àjò láti lọ ṣiṣẹ́ Olúwa ni sà. Kò ń ṣe pé kò wọ́n káwọn náà tẹ̀lé wá wá sà.
Ó rìnrìn àjò lọ bí iṣẹ́ Olúwa ní ìtó já sí pé iṣẹ́ Olúwa tó ibi tó lọ yẹn ó heavy ju ọmọ mi tí mọ́tò rẹ̀ pa lọ.
Rárá sà, rárá sà.
Ṣùgbọ́n ó lè ní kí wà ìyàwó àtẹnìkan ní church lásán kan kẹ́ ẹ wá bí wá ṣìpẹ̀ fún mi. Òun is too big láti yọjú sí bí àbí?
Ṣe rí daddy, ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́ fọlọ́run ni.
Nú ohun gbogbo ká máa dúpẹ́.
Ká gbà pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló dẹ̀ gbà sà.
Bí ẹ ṣe fi mọ́tò pa ọmọ ọmọ mi náà, ká máa dúpẹ́ náà ni.
Ẹ sà, ẹ má ronú bẹ́ẹ̀ yẹn sà. Ẹ má ronú bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dín gbàgbọ́ nínú gbogbo tọ́lọ́run bá ṣe fún wa sà. Ẹ má jẹ́ ká ronú lọ bẹ́ẹ̀ yẹn sà.
Kí ló dé tẹ̀ ń purọ́ mọ́ Ọlọ́run? Ẹ jọ̀ọ́, ìwọ̀nba aṣẹ́ tó tún kù tó tún rán yín, ẹ jẹ́ kẹ́ lè tètè kúrò nínú ilé yìí.
Ah, pásítọ̀ sọ fún wa, wọ́n arrange ipe ká tó ẹ̀ tí wọ́n arrange owó pé ká wá fi fún yín sà.
Ẹ pé
So pé ká kú à.
Pásítọ̀ ṣètò, ó àrèjì owó pé kẹ́ ẹ fún mi fún ti ọmọ mi tó kú.
Ẹ sà, ó kàn ní kẹ́kọ̀ọ́ gbà á fún kakọ̀ fún yín ni, kò ń ṣe fún anything sà.
Ó mú owó yẹn ó fi rẹpísẹ́ǹtì ẹ̀mí ọmọ mi àbí?
Rárá o.
Àbí tí ọ̀rọ̀ yẹn bá yé mi dáadáa, yàtọ̀ sí pé kẹ́ ẹ tẹ́ fi owó yẹn fẹ́ fi ra ẹ̀mí ọmọ mi padà, ẹ tún kó owó yẹn wá sọ́dọ̀ mi wípé èmi ti fún lọ́rùn kí n gba owó yẹn o, kí n bá gbàgbé ọmọ ọmọ mi tẹ́ ẹ pa, àbí àpé òpònú ni mí láti inú ẹbí wa wá. Tí a bá sọ ọmọ nù, owó ra fi ń gbà, àbí ohun tí ẹ̀rọ kan yẹn. Your pastor is planning for me to commit suicide or to kill. I spent so many years in abroad. Birmingham ni mo gbé ní England. Mi ò rí irú orí burúkú tẹ̀ ń bá kiri rí. Ẹ pa mí lọ́mọ, ẹ dẹ̀ kó owó wá pé kí n fi ra ẹ̀mí ọmọ náà padà.
Àtẹ̀yìn àti pásítọ̀, ẹ ò ní ṣẹ́ mi.
Ah!
Excuse me, get out of this house. Ìta.
Ó dà, ẹ jẹ́ ká gbàdúrà sà.
Mi ò gbọ́.
Ní orúkọ Jésù.
Excuse me. Tí o bá fi àdúrà bọnu líbẹ̀ yẹn, kò sí ohun tí n kò lè ṣe fún yín lórí burúkú pásítọ̀ yín tó pera rẹ̀ lọ́kọ tirẹ̀. Ó ti ẹ̀yìn síwájú kẹ́ máa bọ̀ lé mi. Excuse me. Kí level rẹ̀? I know how many years I spent in abroad. I know everything. Please get out. Go bẹ̀rẹ̀ inú ilé yìí mọ́. Ìta, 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 ìta!
Pásítọ̀, ẹ já lọ.
Ẹlẹ́lẹ́yà. Tí n bá tún rẹ́sẹ̀ ilé bí ẹ̀rí òwò, àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyẹn ọkọ rẹ ti tóbi ju ẹ̀ tó yẹ kó wá bí lọ, ó wá mú wọn ó tiẹ̀ sí ọ̀kọ́ kẹ́ wá bá mi. Bẹ́ẹ̀ ṣe wá fi mi ṣe ẹlẹ́yà ẹ. Ọlọ́run á fi ń ṣe ẹlẹ́yà. Jésù yẹn ń sìnkú adé á fi ń ṣe ẹlẹ́yà. Ẹ̀yin ẹ sure. Lọ́yà, bí ìyà kò ṣe ní jẹ mí gbé is in your hands. Torí àwọn pásítọ̀ yìí tí wọ́n fi mọ́tò wọn pa ọmọ mi dànù yìí, ìyẹn ọmọ ọmọ mi tí mọ́tò pásítọ̀ pa lẹ́rìí mo ṣe pè é. I want a clean justice. Tó bá jẹ́ abroad rẹ mo wà, mo mọ bí mo ṣe lè treat case. Case ìṣòro treat ní Nàìjíríà níbí lórílẹ̀‐èdè tá a wà yìí, torí there is no sincerity, there is no transparency. Méjèèjì yẹn ni wọ́n ní nílùú òyìnbó. Ó máa ń jẹ́ kí case fọkàn èèyàn balẹ̀. Ẹni tó jàre ń bí lè jẹ̀bi, ẹni tó jẹ̀bi lè jàre. Justice bí kò stable. So gbogbo ọ̀nà tí máa fi win rẹ̀ tí kò ní jẹ́ pé wọ́n fọwọ́ ọlá gbá mi lójú ní kí wọ́n lọ́ọ̀yà ìbá mi ṣe. Pásítọ̀ yẹn ò sọ pé òun ò fọwọ́ ọlá gbá mi lójú. Please, gbogbo explanation tí mo sọ fún ẹ yẹn, bí case yẹn ṣe jẹ́ nìyẹn.
Mo understand yín, sir. Although nínú ìwádìí tiwa tí a ṣe, wọ́n ní mechanical fault nìkan tó ṣẹlẹ̀. So but àwọn pásítọ̀ yẹn náà ní fault. So èmi wà ní ìlàlú gbogbo nǹkan tó ń ṣe. Torí àwọn náà lè gbọ́nà mi yọ̀ kán lọ gbé kóòtù kan wá, kán mú lọ́ọ̀yà kan wá pé kó wá máa fẹ́ máa ṣe nǹkan tí ò dá lẹ́yìn. So èmi ò ní dúró, èmi náà máa ṣe gbogbo nǹkan tó necessary láti ṣe. So àwa náà a máa win case yẹn, má worry. Kò sí nǹkan kan, ẹ fọkàn ara yín balẹ̀, ìyá yín ò lè jẹ yín gbé, ṣẹ gbọ́. But nǹkan tẹ́mi kàn fẹ́ try ká ṣe ni pé ká kọ́kọ́ ní sùúrù náà. Nǹkan tẹ́mi ò bá bẹ̀yìn nìyẹn, but mi ò mọ bí tí àwọn lọ pásítọ̀ yẹn máa ti lọ gbọ́wọ́ yọ, kó má lọ yọ ọwọ́ kọ́wọ́ kan. Kó má jẹ́ pé wọ́n máa lọ fi máa win case, kó má jẹ́ pé ẹ̀yin náà máa da gbogbo ẹjọ́ lé lórí. So èmi náà máa wà tààrà. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, mo máa get in touch pẹ̀lú yín, but màá máa bá yín ṣe lórí ẹ, má worry. Ìyà ò lè jẹ yín gbé, ṣẹ́ gbọ́.
Lọ́ọ̀yà, ó ṣé, mo dúpẹ́.
Sir.
Ọlọ́run á pọ́n ẹ lé. Ohun tí mo fẹ́ náà nìyẹn.
Kò sí problem.
Thank you. Tó bá dẹ̀ máa cost mi, ó jẹ́ kí n transfer, bó jẹ́ kí n dẹ̀ fún ẹ ní check, kò sí tí mi ò lè ṣe.
Transfer yẹn máa better, sir.
Ẹ kò sí wàhálà.
Okay, sir.
Ìdájọ́ bá dé
O ṣé gan.
Má tún máa pè é.
Thank you. O ṣé, mo dúpẹ́. Thank you very much. Bàbá mi palẹ̀ yẹn ṣe. Torí kò kú sí anybody nínú ilé yìí.
Ẹ jíbọ̀, mo kì í gan. Ṣe rí gẹ́gẹ́ bí òfin ilẹ̀ yìí, ó ní iye hours tí èèyàn lè tìyàn mọ́lé mọ́. So òun ló jẹ́ ká gbà kí wọ́n bail boy tó wa mọ́tò yẹn. Ṣùgbọ́n Pastor John náà dẹ̀ ti wá bí àti bá wọn sọ̀rọ̀, àwọn náà ní ká bá wọn bẹ̀ bàbá. Because tí nǹkan ọ̀sìn ọ̀gán bá kú, ó máa dùn yàn, ká má ṣe àsọpọ̀ díndín ọmọ. But pastor náà kọ́ ló tó wa mọ́tò. Ṣùgbọ́n orò tó gbé ìyàwó lèmọ́mù, ṣe mọ̀ pé ó ti gbórúkọ lèmọ́mù náà mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà lẹ́sìn. Èmi kàn wò pé nígbà táwọn fi àwọn lọ yẹ mọ́tò ẹ̀ náà wò, wọ́n jẹ́ ká mọ̀ pé mechanic fault ni. Òun máa wò pé tẹ bá lè bá bàbá sọ̀rọ̀, káwọn náà jẹ́ kó gun omi because àdúgbò náà jọ wà. So kàn jẹ́ ká gbà pé nǹkan tọ́lọ́run bá bá mú wá, Ọlọ́run bá ló mú wá. Wọn ò lè sọ pé à ń lọ sí court ká yanjú ẹ̀ nílé. But tí wọ́n bá sọ pé court náà ni, a máa lọ sí court o. Nǹkan tí wọ́n bá fẹ́ la máa fẹ́. But ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni.
A dẹ̀ gbọ́dọ̀ máa wá peace, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà la gbọ́dọ̀ máa gbé lọ court. Níta bá bá àwọn tí ọ̀rọ̀ kàn lọ́tùn ló sì sọ, tí wọ́n bá ti gbà, àbá wọn yanjú ẹ̀. Nítorí bá dẹ̀ láwọn ògbà náà, àgbọn lọ sí court ni, kò sí nǹkan tí a lè ṣe. So mo kàn fẹ́ kẹ́ ẹ kàn bá bàbá sọ̀rọ̀, ẹ̀yin gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà wọn, bóyá wọ́n lè gbọ́ sí yín lẹ́nu.
Ẹ ṣé gan, mo understand gbogbo nǹkan tí ẹ try láti explain fún mi. But àwọn tó mọ̀ pé mọ́tò wa òkè, wọ́n gbé sójú títì, mọ́tò pààyàn, máa yẹn gangan yẹ kó lọ fojú balẹ̀ ẹjọ́. But èmi máa bá client mi sọ̀rọ̀, nǹkan tó bá ti sọ, èmi máa get back sí yín.
So nǹkan tó bá sọ, ẹ jẹ́ ká gbọ́. Tó bá gbọ́ sókè, tó bá dẹ̀ ní court náà ni, àwọn tí wọ́n dúró fẹ́ni tí ó fi mọ́tò pààyàn tán wá bail ẹ̀, wọ́n ṣì wà. Pastor John wọ́n ṣì wà. Ẹni tí wọ́n dẹ̀ bail ẹ̀ jáde náà, òun náà ò sá lọ. So inú mi á dùn ṣá tẹ́ bá lè bá wa yanjú ẹ̀. Ok, ẹ ṣé.
No problem, sir. So máa get back sí yín.
No problem.
Ojú Ọlọ́run wò wá o kedere, gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ló lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òun ló mọ̀pin ohun gbogbo. Ojú la rí, òun ló mọ̀kùn ọmọ ẹ̀dá. Ohun tó kọjú sẹ́nìkan lè kọ̀yìn sẹ́lòmíràn o. Àná Ọlọ́run ló mọ ohun gbogbo.
Hello. Good afternoon. Hello, Pastor. Excuse me. Ah! Ah! Kí lélẹ́yìí? Mo gbé àbí mo ṣe léwọ̀ ni? Ah! Pásítọ̀ ni! Ah! Yéè! Ta ló ṣe léyìí? Ah! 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 Ìyàwó pásítọ̀ àtọmọ rẹ̀ mo gbé. Ta ló dọ́rùn eléyìí wò?
Ta ló pa wọ́n? Mo kẹràn ẹ ló ta ló wà lé? Ta ló wà nù lé yìí? Ẹ lò, excuse me, ta ló wà lé? Have to know. Have to know.
Wọ́n sọ fún wa pé wọ́n yìnbọn bí báyìí.
Ẹjọ́ bí mo ṣe wọnú ilé yìí nísìnyí ni mo bá rí tí wọ́n ti tọ́ ti pa àwọn tó wà lé.
Ẹ̀yin lẹ́yìn mọ́.
Èmi kọ́ ni mo yìnbọn o, ẹsẹ̀ ire mo ṣẹ̀ṣẹ̀ wọlé, I'm sorry o.
You are under arrest. Officer.
Ẹ excuse me, ẹjọ́ mo ṣe wọ bí ni ẹ tí mo ẹjọ́ ẹ mo gbé mo wọ tèmi.
Ó ní àwọn ìṣípayá kan tí mo rí sí ẹ. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ṣe mí ní kàyéfì gan. Kódà ó bà mí lẹ́rù gidi ni.
Eh.
Kódà mo ti gbé ìgbésẹ̀ lé lórí. Ṣé orí omi tó ń wò yìí? Omi orí òkè méje ni. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti ṣiṣẹ́ sí i. Ṣé orí omi yìí má fojú di o.
Okay.
Ọjọ́kọ́jọ́, ìgbàkígbà tó bá rí wípé nǹkan kan ń ṣe ẹ́, àbí ó rí wípé ara rẹ ò wà dáadáa bó ṣe yẹ kó wà, ìwọ ọmọ nínú omi yìí, Délé, ọmọ aráyò ní fún ẹ ní wọjẹ o, ò ní ṣìjẹ lágbára Ọlọ́run, mi ní mọ́ sàárì ẹ o.
Àmín Jésù.
Kódà tí èèyàn bá jẹ májèlé tó bá mu nínú omi yìí, ó máa pọ̀ o, nítorí pé tí pẹ́pẹ́yẹ bá jòkúta, ìmí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ló máa fi sú o. Omi ńlá ni o, má fojú di o.
Okay.
Ọ̀yá gbà, kó máa ṣe jẹ́jẹ́ Délé, máa ṣe jẹ́jẹ́, ogun ayé ò ní borí ẹ o.
Ẹ ṣé ma. Thank you very much. Àmín Jésù. Torí nǹkan tí mo ṣe ní àná. Kí ni ẹ?
Délé, kí ni mò ń wò létí ẹ?
Ma? Kí ni ẹ?
Délé, torí Ọlọ́run, mo ti wọ́n sọ fún ẹ several times pé tó bá ti fẹ́ wá mi wá, má máa múra bí àwọn ọmọ tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ wọn.
Ah, màmá ẹ̀. Ah, ẹ má tún bẹ̀rẹ̀ náà. Ah, mo ti gbọ́.
Ah! Ìwọ ọmọ ìtorí Ọlọ́run, Ọlọ́run kúkú ní ṣe é lọ́mọkọ́mọ. Gbogbo àwọn wòlíì pọ̀ mí báyìí lóríṣiríṣi, mo mọ báwọn ọmọ wọn ṣe ń ṣe torí Ọlọ́run, tán bá rí ẹ̀sìn kí ló fẹ́ ká máa fi pẹ̀lú mi.
Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ló lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òun ló mọ̀ pín
Baby, wo, ó ti ń pọ̀ jù. Aṣọ mọ̀ pé máa ń miss ẹ ni. Gbogbo tó ń ṣe yìí, mo náà mú mọ́ra ní gbogbo tí mò ń ṣe yìí náà. Ah, ká máa lọ gbẹ̀gbẹ́, ká máa pẹ̀lẹ́ kọ́nà, ká máa ṣe. Jẹ́ ká kú wọlé gangan, ká kú. Ah,
Sweetie, má bínú. Ó ṣàmọ̀ pé ìyàwó ilé ni mí, ilé ọkọ dẹ̀ ni mo wà. The only way tí mo fi pé mo lè fi jáde ni kí n sọ pé mo lọ church. Church mo fi ń bojú now.
Ẹ mo mọ̀, but at least ó yẹ ká ṣọ́ọ̀ṣì ló fi ń bojú. Èmi ara mi ò gbá mọ́ o, mo ò ní pa fún ẹ o, ara mi ò gbá mọ́ o. Ah, ṣé kí ló ṣẹlẹ̀ gan? Mo náà mú mọ́ra ni o, gbogbo tí mò ń ṣe yìí o, ọ̀nà ojú ọkùnrin tó lè gbà o. Ah, á ti poison ọkọ ẹ̀ náà.
Oh, serious. Ah ah, ó tó yẹn.
Ojú yẹn lọ o, tó bá jẹ́ yẹn ni o. Tí yóò bá pààyàn torí tiẹ̀ gan-an náà, Ọlọ́run lè bínú sí i. Ṣó rí ni ejò tí ti bá pọ́n ṣèyàn léṣe torí tiẹ̀, ṣó ní èèwọ̀ ni mo lè bójú ayé jẹ́.
Lékene.
Ó máa pa mí lásìkò.
That reminds me. Ah, mi ní lè sùn tara lẹ̀, mo ṣe rántí ni.
Ṣùgbọ́n nǹkan tá à ń sọ sí ni àìkú falẹ̀ ẹ̀fà ti ṣe báyìí. Èmi ò ráyè gbogbo eléyìí náà. Báwo ló máa fún mi half time? Yá play full match náà. Òun lọ ilé lálẹ́ àbí?
Má bínú, mo ti gbàgbé, mi ní lè sùn ta.
A ní ẹ máa ṣe ẹ máa wọ̀ ẹ máa rí nǹkan tí mo sọ fún yín sí. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ sẹ́ẹ̀. Ẹ ti rí ìyàwó yín.
Tó má máa lọ ilé, kò ń ṣe pé ó máa lọ ilé kíákíá bí i 2 or 1 ìyẹn fọ́.
Ẹ ṣe wà okay.
Aṣẹ́wó níyàwó yín ṣe.
Máa waste time. Ìwọ ló ń máa pa mí gbẹ̀yìn. Tí bá rí ẹgbẹ́ ara ó máa ń gbọ̀n láyé mi.
Rebecca! Rebecca! Ṣé wọ́n láòdù? Ah, wàhálà wà o. Mo wọ́n ní church wà lẹ́nu. Ha! Irọ́ wo ni mo fẹ́ pa fọ́kọ mi báyìí?
Irọ́ tó ti pa tẹ́lẹ̀ náà ni. Sórí irọ́ tó ti pa tẹ́lẹ̀ náà ni. Rebecca, ìwọ kí ló pè mí náà? Ọ̀dà àbí wèrè? Kẹ́pítọ́sì tó fi parọ́ náà rè. Rebecca, ó sọ̀rọ̀ ẹ̀ di sí Ronaldo, sọ̀rọ̀ ẹ̀ di Messi, ó ń gé mi. Ṣebí church tó fi parọ́ náà rè? Òun náà ti pa yìí. Rebecca, ìwọ ìkúnlẹ̀ wèrè wo ló ṣe lọ? Tí ẹ jẹ́ kí n bí ẹ ní ìbéèrè kan gọ̀gọ́. Tó bá mọ̀gbà tí mo ti ń lé ẹ bọ̀, tó bá mọ̀gbà tí mo ti ń tẹ̀lé ẹ bọ̀ gidi gan, mo ń fi ọ̀kadà lé ẹni o. Wá ibo ló ti rọ́ ọmọ secondary school tó gbé kiri? Bọ́ọ̀lù máa rí láyé ẹ̀ náà. Ha ha. So ìwọ máa ń kó aṣọ, máa ń change. Ah, sọ̀rọ̀ ẹ̀ di chameleon, nice one. Ha, Ọlọ́run wàá mọ̀ bó ṣe ń lọ lẹ́nìí. Àbọ̀lọ́ ikú lẹ̀.
Àríkẹ́, Àríkẹ́ onípapọ̀ elétí kú bọ́ta. Àríkẹ́, bọ́ta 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 síbí. Yakunle, kí ló pè?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó lè wọlé kó wá bá mi lókè, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo, ọmọ pàdúgbò ló wà?
Kí wọlé wá bẹ́ẹ̀ níbi. Kí wọlé wá bá wọn ọ̀ka èèyàn. Ìwọ fẹjọ tinú tó tọ́ funfun jáde. Ah! Àríkẹ́, téèyàn bá rí ẹ tó bá réjò kó jẹ́ kéjò máa lọ kó bẹ́ẹ̀ lórí ìdànù ni. Gbogbo ayé ni màá jẹ́ kó mọ̀ pé ajẹni Àríkẹ́. Ajẹni ẹ, ajẹni ẹ, ìkà ni ẹ. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ yín? Iṣẹ́ ọwọ́ yìí ti dáhùn. Kúnlé ti kú. Ìwọ bá pàṣẹ. Kí ni karamọ́ tó wá ṣe? Ẹni bá rí ẹni sìn àníyàn rẹ̀ ni ẹ. Wọ́n ní mọ̀ pé níbi ni ẹ. Ẹni àṣìta ni ẹ.
Dúró, kí ló ṣe? Kí ló ṣe Kúnlé?
Bí mi sì. Àmọ́ nǹkan tẹ́mi náà máa fi ojú ẹ̀ rí Àríkẹ́. Wo á gba etí lọ́wọ́ mi. Torí tó bá ti ń sùn tó bá ń régún báyìí, èmi ló rí o. Bó bá sùn tó bá ti rí orò, èmi ló rí. Ó pa Kúnlé, ṣáàbí rọ́mí sí ẹ̀mí ò fi jíṣẹ́ fún ẹni. Abẹ́mi mo ní kó má bàa lálùwá níka ọmọ ni. Gbogbo ayé ẹgbẹ́ mi o. Àríkẹ́ ló pa mí ní Kúnlé onísọ̀rọ̀ wọn mi mọ́. Gbogbo ayé ẹgbẹ́ mi, Àríkẹ́ ni o. Òun ya Àríkẹ́ ni. Òun ya Àríkẹ́ ní pákó òun ni. Òun ló pa Kúnlé, gbogbo ayé ni màá ròyìn ẹ fún. Gbogbo ayé ẹgbẹ́ mi o.
Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ló lẹ́san.
Rárá sir. Mo ń bọ̀ láti ilé mi, mo dẹ̀ ń jáde. Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan nínú mọ́tò mi.
Ẹ ṣáà lè check boot yín.
Of course. Ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ nǹkan tẹ́ máa ń ṣe, ṣe lẹ máa ń fọ́ ní lójú ni. Ẹ dá mi dúró, ṣé tí n bá ní nǹkan nínú boot, ṣé màá dúró? Kò sí nǹkan kan.
Dead body.
Shut up! You are a criminal.
Ojú Ọlọ́run ń wò wá o kedere.
Shut up!
Ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe
Mr. Paul Ọ̀kanláwọn Ayémojúbà. Ẹ mọ pásítọ̀ Ọlọ́run gbẹ̀bọ̀ dáadáa.
Pastor ló ń gbẹ́bẹ̀. Mo mọ̀ seriously, mo mọ̀ deep down, mo mọ̀ deeply.
Ẹ mọ̀ dáadáa.
Because pastor ní church tó wà ní àdúgbò wa ń bẹ̀.
Mi sọ Sunday kan ti wá láàrin yín rí.
Ah, bẹ́ẹ̀ ni sir, tó serious gan. Because there was a time tí ó turn ara ẹ̀ into noise maker tó ń kàn fi ariwo disturb àwọn èèyàn ládùúgbò. Some people complained. Mo lè wá wò pé kí ni gbogbo eléyìí, and I'm in a position to liberate people. Mo dẹ̀ sọ pé this thing is wrong in abroad. You cannot just arrange your people and put them inside your church kẹ́ máa make noise. What you are doing, you are disturbing others. Ó lè mú yàn sick, ó lè mú yàn. That was a time tí ó kú díẹ̀ kí n sick nígbà tá ariwo wọn yẹn jí mi lẹ̀ lé. Mo á gbé gbèsè, mo á lọ bá a bẹ̀rẹ̀ sí fa ọ̀rọ̀ yẹn gan. Along the line, Ọlọ́run ló mọ ọgbọ́n tóun náà dá sí bí mọ́tò ẹ̀ ṣe lọ pa ọmọ ọmọ mi nìyẹn, my grandchild. Mo á ní kí ni gbogbo eléyìí, àwa fa ọ̀rọ̀ yẹn gan. Òun ló dẹ̀ jẹ̀bi mi tilẹ̀ ń tọ́ lọ́mọ gbogbo ọ̀rí bóun ló jẹ̀bi mi. Mo wá ní mi ò ní gbà, máa kí fún un. Mo dẹ̀ kí fún un. The worst part ni pé ọ̀rẹ́ mi kan, wọ́n pè ní Ògùntóyìnbó Oguns, a friend, a very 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 deep friend of mine. Ìyẹn ló wá bá mi lé tó wá explain fún pé kí n filẹ̀.
Paul.
Oguns.
Mo fẹ́ kó mọ̀ wípé ewé kan ò lè jábọ́ lára igi tọ́lọ́run ò bá mọ̀ sí. Olúwa ló fún ni, Olúwa ló dẹ̀ gbà á. Bó ṣe wà yìí, Paul, o ò lè dá fi ọjọ́ kan kún ayé ọmọ tó di olóògbé. By this, mo fẹ́ kó erase ẹ̀ kúrò ní mind ẹ wípé ẹ̀ pásítọ̀ ló pa ọmọ mi. No! Àsìkò tí Ọlọ́run sọ pé ó máa lọ, òun ló lọ yẹn. Jẹ́ ká gbà fún Ọlọ́run pé bó ṣe wu Ọlọ́run òun ló Ṣọlá. Àdúrà mi ni wípé ò ní fojú sunkún ọmọ mọ́.
Oguns.
Yes, Paul.
Tí mo bá understand the statement rẹ, ìlú tá a wà ilẹ̀ tí ń parọ́ mọ́ Ọlọ́run jù.
Why? How?
Ìkàdé ní ṣojú rẹ̀ re pásítọ̀ ṣe lẹ̀dí àpò pọ̀ mọ́ dráìvà àbí mẹkáníìkì àbí whatever àbí kílẹ̀ pé láti pa ọmọ ọmọ mi. Ṣùgbọ́n wàhálà wá, you sat down there, òun fi ẹnu ra rẹ̀ sọ pé Ọlọ́run ló fún mi, Ọlọ́run ló gbà á. Kí ló tẹ́ fi yé tí Ọlọ́run tẹ̀ ń purọ́ mọ́ báyìí? Ìyẹn náà ò dẹ̀ ní argue pẹ̀lú yín, ara ó máa accept ni. Ọlọ́run kan ló pa ọmọ ọmọ tèmi o, pásítọ̀ rẹ̀ pa mí lọ́mọ.
Paul, mi fẹ́ kó sọ̀rọ̀ bí kèfèrí, mi ò dẹ̀ fẹ́ kó sọ̀rọ̀ bí aláìgbàgbọ́. Kò sí tí ẹ̀dá lè dá ṣe tọ́lọ́run ò bá fi àṣẹ sí. Ọmọ ẹ ò lè lo 1 second láyé nígbà tó lọ́ba sọ pé tásìkò kó máa bọ̀. Just let us believe bó ṣe wù ló ṣe ṣe nǹkan ẹ̀. Lágbára Ọlọ́run ọba, ò ní fi ọwọ́ gbọ́mọ sí mọ́.
Pẹ̀lú gbogbo consolation yìí, kí ló wà ló fẹ́ kí n ṣe?
Ẹ now tó tún wá gbà pẹ̀lú mi wípé Ọlọ́run ló ń ṣe n tó ń ṣe, Ọlọ́run ló ń dára. Mi wá fẹ́ kí ìjà wà láàárín wa àti pásítọ̀ mọ́. Ní tẹ́ fi ń ṣe gbólóhùn asọ̀, èmi ò kí wọ, ìwọ ò kí mi.
Tó bá gbé ọwọ́ báyìí, pásítọ̀ á read meaning sí. Tí pásítọ̀ bá gbé ẹsẹ̀, ìwọ á read meaning sí. Mi ì fẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ mọ́, kẹ́ ẹ parí ẹ̀ once and for all, kó ní kálukú dẹ̀ máa gbé ìgbé àlàáfíà.
Kí n jẹ́ kó tán. Anyway, ò lè bá mi sọ̀rọ̀ tì. Èmi ti gbọ́. Ṣùgbọ́n fẹ́ kó mọ̀ pé iyán 20 ọdún ń gbóná. Ṣùgbọ́n ibi tó ṣe bá ọ̀rọ̀ dé yìí, mo gbọ́.
O máa settle pẹ̀lú ẹ̀.
Máa ṣètò.
The next stage wa ni wípé wà wá sórí ẹlòmíín wà tó jẹ́ pé ó lè pé 100 years láyé, n tí ò bá mọ̀ kò mọ̀ ni. Wọ́n máa wá tara pásítọ̀ yẹn Ọlọ́run pé well, èmi tún sin lọ́n ju ẹ lọ. You now wàá gbéra, wàá lọ sílé pásítọ̀. Ọ̀rẹ́ mi, àjàmọ́ kò sí nǹkan tá a fẹ́ fìjà ṣe. N tó bàjẹ́ ti bàjẹ́, jẹ́ kí n tó rùn kó tán lẹ̀, wàá náwó sí i, á bọ̀ ẹ́ lọ́wọ́, wàá dìde ẹjọ́ hug ara yín and that will be all.
Mo ti sọ fún ẹ pé ó ti tán.
Ẹ tó bá lè ṣe yẹn fún mi, tó gbéra tó lọ sílé ẹ̀, I will be very very happy.
Ogun,
Hmm?
mo ti gbọ́ ohun tó gbé, máa ṣe bẹ́ẹ̀.
Good.
Bọ̀ kò ń ṣe ní week yìí.
Ẹ mọ̀,
Tension ṣì wà lára mi until tó bá wà reduced.
ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe ẹ àárí bí brandy tá a lè fi tẹ ara àbá tó máa fowó rà yẹn.
Because abroad lèmi gbé, Birmingham ni mo ń gbé ní England. Ó ní kí n filẹ̀, ní ó dà, mo ti filẹ̀ because of the exposure tí mo ní. Mo lè ra filẹ̀ pé bygone should be bygone. Mo rí gbogbo ẹ̀ as an act of God. Àmúwá Ọlọ́run. Ó wá ní mo láti lọ ilé ẹ̀, mo ní why? Ó ní kí n lọ kí kó lè mọ̀ pé ó ti tán. Mo wá ní òkè, mo lọ, máa lọ, mo dẹ̀ decide pé máa lọ. Ìjọ tí mo lọ yẹn gangan, ìjọ yẹn náà ti pa idiot ẹ̀ sílé àtọmọ ẹ̀ tó fi kó bá mi.
Kí wàá lè lọ ṣe ilé ẹ̀?
Àní ọ̀rẹ́ mi ló advice gbé kí n lọ ilé ẹ̀ pé kó lè mọ̀ pọ̀rọ̀ yẹn ti tán, kí n dẹ̀ sọ pọ̀rọ̀ yẹn ti tán o, kó dẹ̀ kí inú àwa méjèèjì lè clear síra wa.
Òun lẹ fi pa àbí?
Tó bá gbé mo mọ̀ kàn máa pàjọ́ yẹn, ṣé mi máa lọ síbẹ̀ ni?
Ìbọn tí ẹ fi pa pásítọ̀ yẹn níbo ló wà?
Ìbọn. Ah, ṣe fẹ́ gbọ́? Tí n bá níbọn ní orílẹ̀-èdè táwa yìí, kó má ògùn lákà yóò ṣì máa lẹ̀ ní kó pa ẹni tó bá pààrọ̀. Tí bá dẹ̀ kúrọ́ kó má dà.
Mr. Ayémojúbà, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún mi sìn.
Mi ò níbọn, mi ò níbọn.
A máa lọ sí ilé yín, ẹ máa lọ sáàṣì ilé yín.
Ilé mi, mo fara mọ́ bàjẹ́, bàjẹ́ bàjẹ́, mo fi tọwọ́ àtẹsẹ̀ mọ́, ẹ wá lọ search ilé mi. I don't have any skeleton in my cupboard. Ẹ gbà bẹ́ẹ̀.
Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òun ló mọ̀ pín ohun gbogbo. Ojú la rí, òun ló mọ̀kùn ọmọ ẹ̀dá. Ohun tó kọjú sẹ́nìkan lè kọ̀yìn sẹ́lòmíràn o.
Ọlọ́pàá,
Àná Ọlọ́run ló mọ ohun gbogbo.
ẹ wo gbogbo àlàyé mi yìí, ẹ gbọ́. Mo ní mi ò kì í ṣe ọ̀daràn. Kí n bá jọ́ ọ̀daràn máa jẹ́wọ́ fún yín. Ẹlẹ́fẹ̀ẹ́ ṣàṣìnú ilé mi dédé inú ilé lẹ̀ tí wo lẹ́sẹ̀ yẹn ò rí kíní kan níbẹ̀. You must listen to me. In abroad, you said you wanted to search my house. Already you've done it. Ó yẹ kẹ́ ẹ ṣe with search warrant ni. Ẹ dẹ̀ fi wọ́n mi, mo dẹ̀ gbà yín láyè, ẹ wo gbogbo ẹ̀. Ṣé ẹ ìgbà ní ìsìn pé mi kò ṣe ọ̀daràn? Ẹ́ anyway, ah, ká ní mò ń wò yìí. Ah, ẹ̀yin náà wá, ẹ ti gbọ́. Àìkọ́ ibi tí ọ̀rọ̀ mi já sí rèé o. Ibi aráàlú yìí bá mi dére yìí o. Lórí pé mo wà honest, mo ń sòótọ́. And I'm just doing everything because that is what I used to when I was in abroad.
Sùúrù lọ̀rọ̀ yìí o, àfi ká ṣe sùúrù ni o.
Apẹja ayíkọ́ndú, ọmọ bàbá alágbàfọ̀, wo ibi tí wọ́n bá mi dé. Wo ibi tí wọ́n bá mi dé. Wọ́n ti search gbogbo inú ilé wọn, ò rí anything.
Ayé mojúbà ṣèbí ká sọ̀rọ̀ kàbá bẹ́ẹ̀ wọ́n lè yọ ọmọlúwàbí ẹgbẹ́ yìí rè ṣé o, á dẹ̀ ṣe wọ́n máa ṣe, á dẹ̀ máa mú ìyẹn kó jẹ́ nǹkan kan ẹ jẹ́wọ́.
Excuse me, apẹja. Ah, kí ni mo ṣe?
Ṣé ẹ gbàgbé ni? Kẹ́hìndé fètè, Kẹ́hìndé fètè, Kẹ́hìndé fètè, èsì yẹn kò ní dá lára ó wá dẹ̀ sẹ́yìn kẹ́kọ̀ọ́ jẹ́wọ́ náà ní ẹ̀ ń jẹun lè.
Má fọ̀rọ̀ lọ́ka. Torí ò ní ṣòótọ́ láéláé. Ara la mọ̀. Àwa kò mọ̀nú dédé yìí o. Ẹ ṣáà máa sọ tèmi. Ẹ tààrà yín yẹn ní kẹsọ.
Máa ṣe kà. Bísẹ̀ wa ń lọ báyìí kẹ́ ẹ̀ gbé mọ́tò.
Mọ́tò mi.
Àti pé bí mo ṣe ń wò yìí, ó jẹ́ bí pẹ́ ń lọ ra oúnjẹ ni o.
Ìtò ìbéèrè yẹn o get real last. Mo fẹ́ lọ rọ oúnjẹ ni abọ́rẹ̀ wà ní ńlá lọ́mbàgì.
Ẹ̀jẹ̀ kó lábá yín rà. Kí ló dé? Ẹ̀jẹ̀ kan bá yín rà gẹ́gẹ́ bí àgbàlagbà máa ládùúgbò kẹ́ máa lára tìkà lára yín.
Deliberately action ni. Kò sẹ́ni tó lè lọ bá mi rọ oúnjẹ ládùúgbò yìí. Yes, mo decide nǹkan mi nìyẹn. Even when I was in England, that is if I make any decision, bí mo ń ṣe life mi nìyẹn. Ẹ̀yìn mo máa dáhùn gbogbo ìbéèrè tí wọ́n béèrè yẹn, àti ti mọ́tò ni o, àti pé kí ni reason tí mo fẹ́ lọ rọ oúnjẹ fúnra mi ni o. Ẹ wá listen. Ẹ̀yìn mo ní ọ̀rẹ́ kan, òun máa ń kírun gan ni, ìyẹn ọ̀rẹ́ mi yẹn, very close to Anobi. Ó wá wọnú mosque ìjọ kan lọ kírun, bàtà tó kó tó wọ̀ débẹ̀ ó bọ́ ọlẹ́ nígbà yóò má ṣàlùwàlà. Ó ṣàlùwàlà tán, ó wọnú mosque yẹn, ó là kírun yẹn. Kó tó di pé ó kírun yẹn tán tó bọ́ tà báyìí, kò bá rí bàtà rẹ̀ mọ́.
Wọ́n ti kó bàtà lọ. Ọdún tí ń jalè mọ́sálásí.
Mi ò lè ansa rẹ̀ àfi kẹ́ báyìí kí n délẹ̀. Bísí bàtà ìwà, bísí bàtà ìwà lè kó bàtà. Ó dẹ̀ ń lọ bí kan tó important gidi. Ibi tó ń lọ yẹn ó ṣe kókó fún ẹ mọ̀ tó ṣe ṣe ló dẹ̀ ń lọ bẹ́ẹ̀ láì wọ bàtà. Nọ́jìmù lórúkọ rẹ̀ mi tá à ń wí, òun náà ti kú nísìnyí. Ó lọ lílọ tó lọ yẹn, gbogbo àwọn èèyàn wá ń wò pé á Nọ́jìmù kò ń ṣe báyìí, èèyàn gidi lòun náà láwùjọ, ó ṣe wá ń rìn láì ṣe ṣẹlẹ̀ kí kò dẹ̀ wọ bàtà. Ẹ̀wọ̀n wá bí léèrè ìjọ kejì pé àárín ìlànà ẹ̀ wọ bàtà, ìwọ náà rí mi, ìwọ náà rí mi, ìwọ náà rí mi, àhẹ bí gbogbo yín ṣe rí mi yẹn, ẹ̀ rí mi nírí ẹlẹ́lẹ́yà tí ayé rẹ̀ ti bàjẹ́ tí kò wọ bàtà. Ẹni tó kó bàtà mi ni mo fẹ́ kí ẹ máa fi ọkàn bá mi ṣépè fún pé báyìí ó ṣe ṣe ayé mi yẹn káyé tirẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ń bá wọ bàtà ẹ ò ní lè ṣe ìpè fún òun ló dífá fún abọ́ oúnjẹ tí mo gbé dání yìí. Mo lọ oúnjẹ ni, it is true. Ṣebí gbogbo ilẹ̀ mọ̀ pé ọmọ ọmọ mi kan ó close mọ́ mi, èèyàn kan dẹ̀ ló pa. Pípa tó pa ọmọ ọmọ mi yẹn, òun ló fa abọ́ oúnjẹ tèmi ń gbé káàkiri street. Ẹ rí i pé mo ṣe ń dábọ̀ yẹn káàkiri, mo ń ráre nìyẹn abẹ́ mọ̀ ẹ ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá tún bẹ́ ọmọ kan ládùúgbò pé kó wá lọ oúnjẹ, àṣírí yẹn máa bò. Ẹ̀yin ò ní lè bá mi ṣẹ́ ìpè fún ẹni tó pa mí lọ́mọ ọmọ, because ká lọ́mọ ọmọ mi yẹn wà láyé ni òun rè yẹ kó láàrọ̀ oúnjẹ yìí. The more tẹ bá ń rí mi tí mò ń ráre kiri street, tí mò ń gbábọ̀ oúnjẹ kiri, the more yẹn ni ẹni tó pa mí lọ́mọ náà máa máa ráre. Irú yín dẹ̀ máa máa fi èpè ránṣẹ́ sí i, tẹ́ máa máa bá mi wọ̀n lépè. Ṣùgbọ́n tí n bá ṣe báyìí, ṣé àwọn pé kò ní má ráre bó ṣe ń ṣe yìí, ṣé ló ń ráre yìí?
Kọmúrèdì ajé mojúbà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kọmúrèdì ayé mojúbà, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tètè sọ.
Ẹ mò ń ṣẹlẹ̀.
Mi ò fẹ́ kí fùfú yẹn
Ṣé bẹ́ẹ̀ yín àgbà náà rí pé wípé ẹni kí bá gbàgbé ọ̀rọ̀ àná òní rẹ ní bá ṣeré, gbogbo eléyìí ti lọ mú ẹ̀dẹ̀ ti lọ tipẹ́, ó gbàgbé rẹ.
Apẹja.
Pé kẹ̀kẹ́ ti gbàgbé yẹn kí yẹn ti lọ kó ti kẹ́kẹ́ ti fi ákí lọ.
Irú proverb wo ló produce yẹn? Ìwọ ń pa òwe tí ò jọra wọn. Tó bá lọ jẹ́ England ló wà, mọ́mà tó jọ Tuesday, wọn adájọ́ òkú fún ẹ tàbí kàn sọ ẹsẹ̀ wọn.
Kọ́ máa pé mo ṣe.
Ṣèbó mọ iye ọdún yìí mo lò ní England? Mo pẹ́ lílo òyìnbó. Birmingham rẹ mo ń gbé nígbà mo wà níbẹ̀, Birmingham. Yorùbá sọ pé ohun tó bá jọ òun la fi ń wéhun. Wọ́n ń pa òwe òṣì. Ṣé ohun tí pásítọ̀ yẹn ṣe fún mi, ṣé ohun tó dáa ni? Ẹ wojú mi dáadáa, màá rí i pé mo bá pásítọ̀ yẹn kanlẹ̀. Kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Ẹ bá pásítọ̀ kan lẹ̀.
Má bá tirẹ̀ jẹ́.
Èèyàn Ọlọ́run.
Kó jẹ́ èèyàn Ọlọ́run jù báyẹn lọ. Fún àwọn Ọlọ́run bóyá máa lajú lẹ́rìí tí màá fi bá tirẹ̀ jẹ́. Ó mọ̀ pé àìmọye ọ̀rọ̀ Ọlọ́run máa ń dọ̀jì. Èmi rèé fún ẹ. Wo bí wojú mi dáadáa. Á gbàgbé pé òun ní ṣọ́ọ̀ṣì rí márùn báyìí, kò jù báyìí lọ. O very soon ni o, kò ní pẹ́ o. Ẹ kájọ lajú ká máa wò. Pásítọ̀ yìí pa mí ní ọmọ ọmọ yẹn, á fi ìka àbámọ̀ bẹnu lójú dédé ayé láìpẹ́ yìí. Torí tá a bá wí fún ọgbọ́n lọ́gbọ́n máa gbọ́. Whatever we tell ọgbọ́n, that is what ọgbọ́n we hear.
Ẹ bá kan lẹ̀.
Màá rí pé mo bá kanlẹ̀ báyìí.
Màá rún pásítọ̀ yín.
Ẹ jẹ́ kí n bá yín ṣe.
Ẹ má ṣe ìyọnu, ẹ jẹ́ kí n máa ṣe ẹlẹ́yà mi kiri.
Ẹ kàn máa lọ o.
Ẹ ipò tí pásítọ̀ yín fi mi sí ni mo wà, ẹ ṣé gan.
Mo fọlọ́ ń ṣọ́ yín. Ah, ẹbí báwo? Ẹ pẹ́ máa ṣe báwo?
Ah, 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 ah. Ah! Apẹja yìí kọ́ńdú èmi lọ́rọ̀ tèmi kan fi sọ, mo fi tá àfijọ́ jẹ̀wọ̀ níjọ́ tí mò ń gbé abọ́lọ̀rọ̀ oúnjẹ tí mo sọ fún yín pé ẹni iṣẹ́ mi, mo dẹ̀ fẹ̀rùnú hàn. Ṣé èèwọ̀ tó ní kéèyàn fẹ̀rùnú rẹ̀ hàn?
Inú mi dùn, ọ̀rọ̀ yẹn fi jẹ́wọ́, ó mú wọ o.
Ẹ ṣé gan. Mr. Man.
Ẹ sà, ọ̀rọ̀ òrì bí àyíkọ́ndú ṣe explain rẹ̀ lẹ́sẹ̀ yìí.
Please move.
Ah!
Wọ́n kẹ́ ẹ̀ múùfù.
Àyíkọ́ndú, mo lọ school, mo gbọ́ move. In the presence of police ló wá explain gbogbo ohun tí kò jẹ́ true. Ìwọ lémi ni pé mi ti sọ nǹkan kan tẹ́lẹ̀.
Bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ.
Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀.
Ojú Ọlọ́run ń wò wá o kedere.
Excuse me, it was true that I.
Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́sọ̀ọ́.
Yes, sir.
Ah, ọ̀rẹ́ yín ni kan láwọn Paul Ayémojúbà.
Yes, very close friend at that. How close gan, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni.
Ẹ dẹ̀ mọ̀ àwọn dáadáa.
Dáadáa, definitely. Ẹ mọ̀ pé yóò bá sọ wípé ìwà jọ̀wà ló ń jí ọ̀rẹ́ jọ̀rẹ́. My very close pal, ọ̀rẹ́ tímọ́tímọ́.
Èyí tó túmọ̀ sí pé nígbà tí wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ ibi tí wọ́n lọ ṣe yẹn, wọ́n ti wá sọ fún yín tẹ́lẹ̀.
Objection, my lord. No, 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 no. Kò, èmi mọ̀ wípé Paul tèmi mọ̀ tá a ti jọ wà for over 30 something years kò lè pa èèyàn. Èmi ò kí ń gbé bí púpọ̀. Abidjan ni máa ń wà, òun máa ń lọ sí England. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá jọ dé náà, àjọ máa ń pàdé, tá a jọ máa ń sọ̀rọ̀, a máa jọ ṣeré. Ṣe ọ̀sán ìgbà tí máa dé ni mo bá crisis láàárín òun àti pastor. And gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu, tèmi náà máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, mo invite ẹ pé ok, ẹ try láti make peace, lọ bá pastor kẹ́ settle ẹ̀ kó tó di pé awuyewuye òun ló pa á, òun kọ́ ló pa á, kó tó ṣẹlẹ̀. But Paul tèmi mọ̀ o, ọ̀kan làwọn ayé mojúbà, no, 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 kò lè pààyàn.
Ok, no problem. Tí a bá tún fẹ́ rí yín, a máa ránṣẹ́ sí yín.
Sir, ṣebí ẹ tí travel any moment from now?
Àṣẹ ẹ̀gbọ́n tí mo sọ ń sìn múlẹ̀ Abidjan ni máa ń wà ju, ẹ̀kọ́ kan tí máa wà ń bí ni máa ń ráyè rí ọ̀rẹ́ mi tí máa ń ṣeré. So bí mo ṣe ń jáde yìí, the next 3 hours máa ti wà ní Côte d'Ivoire.
Ẹ reason ta fi ń béèrè àwọn nǹkan yìí lọ́wọ́ yín ni pé a need láti ṣe àwọn ìwádìí kan lẹ́nu yín nípa àwọn ọ̀rọ̀ yìí ni, sir.
Ìyẹn ló simple ju. Ṣe bẹ́ẹ̀ máa rán yàn wá bá mi lábíjọ tí báyìí tí oníṣẹ́ yín straight, mò ń bọ̀ wá bá yín nìyẹn.
Tí a bá fẹ́ pè yín kọ́?
Ṣe rí fóònù tí mò ń lo, ibi tí mo wà lábíjọ gangan, inú abúlé Abidjan ni, Èjìgbò làwọn máa ń gbà wọ ọbẹ̀. Ṣé ti yẹn fóònù òṣìṣẹ́ ń bẹ̀, so ẹ lè pè mí kó má lọ, ibi nìkan mo ti ń lo fóònù.
Ok, ẹ fún ọ́fíìsà ní nọ́mbà tí tẹ́lẹ̀ Nàìjíríà bíbá.
Tìbí tí n bá sí lẹ́kọ̀ọ́ ní lọ o, 070 7200 1339.
Okay.
Thank you very much. God bless you.
Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òun ló mọ̀ pín ohun gbogbo. Ojú la rí, òun ló mọ̀kùn ọmọ ẹ̀dá. Ohun tó kọjú sẹ́nìkan lè kọ̀yìn sẹ́lòmíràn o. Àná Ọlọ́run ló mọ ohun gbogbo. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òun ló mọ̀ òpin ohun gbogbo.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé nú àwọn ọ̀run, ọba tí jẹ́mi ni má ṣe bẹ̀rù, Olúwa kó gba ọpẹ́ yín. Olúwa kó gba ẹ̀yìn yín. Olúwa kó wà pẹ̀lú yín. Ọ̀run kó ràn yín lọ́wọ́. Ẹ̀ ní dààmú. Ogun tó bá ń wólẹ̀ kò ní bá yín dìde mọ́. Ogun náà kó wọlẹ̀ lọ. Oore tó ń pọ̀ tálẹ́ fún Olúwa kó ṣe inú ayé yín. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ fún aláàánú ẹyọ kan tó ju ẹgbẹ̀rún aláàánú lọ, Ọlọ́run kó darí ẹ̀ sí yín. Nínú ọdún tá a wà yìí, Ọlọ́run kó ṣí oore tí kàn yín. Ìyanu kó ṣẹ̀ nínú ayé yín. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bí a ṣe ń gbàdúrà lọ, a mú mi rí wípé Olúwa fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Olúwa fẹ́ yọ ẹ́ kúrò ní ogun ìjákulẹ̀ tó ń pè ní promise and fail. Ọba onímájẹ̀mú ní kí n sọ fún pé kẹ́ ẹ lọ́nú àwẹ̀ funfun ọjọ́ 7 péré. Ẹ̀rí onímájẹ̀mú ní tẹ́ bá ti gba àwẹ̀ yìí, ó ní kó tó pé ọjọ́ 7, ó ní ìyanu náà yóò ṣẹlẹ̀ nínú ayé yín. Ológun náà yóò dẹ̀ ṣẹ lórúkọ Jésù. Tẹ́ bá ti fẹ́ gba àwẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ jẹun rárá. Ẹ má jẹun epo, ẹ má jẹun ata. Èyí tí í ṣe èso fruit, òun náà lè fi máa break ní nǹkan bí aago 6 ìrọ̀lẹ́,
Fún ọjọ́ 7. Ẹ dẹ̀ máa ní láti lọ sí odò tó ń sàn, ẹ máa lọ wẹ̀ odò tó ń sàn ọjọ́ kan péré. Lẹ́yìn ìgbà náà, ẹ gbé omi sínú ìrìkẹ́, ẹ gbé omi yẹn wá ká ṣiṣẹ́ sí i. Lógun yẹn bá ṣẹ́. Láìpẹ́ láì jìnnà, ẹ padà wá gbégbá pẹ́lú ìjọ yìí.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ àgbàdua, ẹ jẹ́ ká gbàdúrà.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀ náà ayé yín, Olúwa á ràn yín lọ́wọ́.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ̀ ní ṣìrìn, Olúwa kó sọ yín délé.
Àmín. Àmín.
Jésù Olúwa wa. Ẹ pẹ̀lẹ́, Olúwa á ràn yín lọ́wọ́.
Àmín. Ẹ ṣé gan ma. Yes ma.
Ẹ sá.
Ẹ ṣé gan ma. Èmi náà ní gbàgbé nǹkan tí mo promise.
Olúwa gbọ́wọ́ yín sókè.
Màá rí i pé ó dọ́dọ̀ yín ṣùgbọ́n.
Ẹ ní wọ́wọ́ tí lágbára Ọlọ́run.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sá.
Àmín ma. Ẹ ṣé gan ma.
Délé, pẹ̀lẹ́ ọkọ mi. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Òní ni ọjọ́ kẹta o. Ṣé o rántí pé ọjọ́ 7 là ń lọ nínú àwẹ̀ àti àdúrà náà? Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wa o. Kò ní rẹ̀ lórúkọ Jésù. Délé, Ọlọ́run á dáríjì ẹ́ o. Mi ní wá ẹtì pẹ̀lú ọkọ mi. Ṣé ṣáàṣì tó ṣe? Délé, nínú ìwé Matthew 25 láti ẹsẹ̀ 1. Ó ní nígbà náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí wọ́n mú fìtílà wọn, tí wọ́n sì ń jáde lọ pàdé ọkọ ìyàwó. Márùn-ún nínú wọn ṣe ọlọ́gbọ́n, márùn-ún sì ṣe àìlọ́gbọ́n. Àwọn aláìlọ́gbọ́n mú fìtílà wọn, wọn kò sì mú òróró lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n, wọ́n mú òróró nínú kólòbó pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn ń tòògbé, wọ́n sì sùn. Ṣùgbọ́n láàárín ọ̀gànjọ́, igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ pàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìlọ́gbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa nínú òróró yín, nítorí fìtílà wa ń kú lọ. Ǹjẹ́ ọmọ ìtumọ̀ kan tí wọ́n sọ ń bì báyìí? Ó dáa ká máa múra sílẹ̀, ká máa gbàdúrà torí àwọn ìgbà tí ọkọ ìyàwó máa dé. Ká máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Ìwé mímọ́ fi yé wa wípé nínú ìjọ àwọn kan wà tí wọ́n ń sin Ọlọ́run pẹ̀lú ọkàn kan. Àwọn kan wà tí wọ́n ń sin Ọlọ́run pẹ̀lú iyèméjì. Wọn ò rẹ́dì, wọn ò mọ̀gbà tí ọkọ ìyàwó lè dé. Ọkọ ìyàwó ni Jésù.
Ẹ rọra máa Mr. Dele Adédèjì, àbí?
Màámi.
Láti bò.
Mi.
Ìbéèrè tí mò ń bi yín ni pé ṣé ìwọ ni Délé Adédèjì?
Màámi ni.
Ọmọ mi ni.
You are under arrest.
Ẹ̀mí mímọ́. Jésù. Ọlọ́pàá.
Mama, mama, tí ẹ bá fẹ́ mọ̀ nǹkan tó máa ń ṣe, bàbá station, stand up.
Ẹ jọ̀ọ́, kí lọ́mọ mi ṣe? Ta ló bá jà? Ṣé òkú bẹ́ẹ̀ kan jà ní?
Stand up, please.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù ọlọ́pàá, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Stand up, please.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ.
Mama, tí ẹ bá fẹ́ mọ̀ nǹkan tó ṣe, tẹ́ bá wá sí station wa, ẹ máa mọ̀.
Kí ló ṣe fún wọn? Kí wọ́n pẹ̀lú ta lẹ́jọ́ jà?
Àyíká ni mo wà, mi ò báyàn kankan jà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ yanjú ẹ̀ tún bínú bí. Ọ̀gá ọlọ́pàá, torí Ọlọ́run, ọmọ yóò kún bí látàárọ̀. Ẹ má ṣe báyìí.
Move. Mama,
Ẹ jọ̀ọ́.
Eléwédú police station la wà.
Ẹ ṣe ká jọ máa lọ sí i.
Move.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ọ̀gá ọlọ́pàá. Daddy! Daddy! Hey!
Òkìkí Olówómojú Ọ̀rẹ́ àti Kúnlé Adéníjì, báwo lè jẹ́ síra yín?
Ọ̀rẹ́ mi ni wọ́n sà.
Ọ̀rẹ́ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Irú ikú ló pa àwọn méjèèjì?
Sà, Ọlọ́run ọba nìkan ló máa ń mọ kó tó máa ń pa àwọn èèyàn. The only thing tèmi mọ̀ náà ni pé wọ́n kú. That's all.
Irú iṣẹ́ wo gangan ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń ṣe?
Sà, businessman làwa mẹ́tẹ̀ẹ̀ta. A máa ń ta nǹkan, a dẹ̀ máa ń ra nǹkan.
Businessman ni. Okay. Pastor John, ǹjẹ́ o mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀?
Pastor John, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
O ò rí ẹni yẹn rí?
Mi ì gbórúkọ yẹn rí.
I mean Pastor John Ọlọ́rungbẹ̀bẹ̀.
Kò possible kí n mọ̀yàn, kí n dẹ̀ sọ fún yín pé mi mọ̀. Ìgbà tẹ́ dárúkọ àwọn tó ń jọ́rẹ́ mi sìn, ọ̀pọ̀ pé wọ́n ti kú, mi sọ pé mi mọ̀ wọ́n. Mi ì mẹ́ni tó ń jẹ́ Pastor John rí, àjọ ní nǹkan kan papọ̀ rí.
Okay, ó possible bẹ́ẹ̀. Wo ẹni tó jókòó yìí. Ǹjẹ́ o mojú yìí?
Sà, ṣé ẹ mọ̀ mí rí ni?
Ṣé mo ti ta nǹkan fún yín rí ni àbá ti jọ ra nǹkan lọ́wọ́ ara wa rí? Ẹ sà, mi ì mọ̀ wọ́n rí. Mi ì rẹ́ni tó jókòó rí.
Uncle, ǹjẹ́ ẹ lè sọ nǹkan tí ẹ sọ fún wa? Ǹjẹ́ ẹ lè sọ lójú ẹ̀?
Of course, mo lè sọ. Even tẹ́ bá ní kí n máa sọ ní gbàgbà, màá máa sọ. Ṣẹ́rí lọ́jọ́ kan, mo lọ sílé pásítọ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? No, ṣé ó yẹ kí n ṣe máa wá bí kí mo fẹ́ wá béèrè owó ni? Ṣé ẹ rò pàṣírí yín ó ti tú ni?
Èmi?
Bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Nípa kíni?
Pásítọ̀, ẹ̀yin fún wa láṣejẹjẹ. Ẹ wá fi poison sínú àṣejẹ táwa jẹ.
Èmi fi nǹkan sínú àsèjẹ? Omi pé mo poison àsèjẹ tí mo gbé fún yín.
Ká ní kò ń ṣe orí tó yọ mí ni. Ṣé mọ̀ pé àṣejẹ tẹ fún wa yẹn ló pa àwọn tó kú yẹn?
Délé, tí nǹkan mi bá wà bẹ́ẹ̀ kò jẹ́ kí n mọ̀. Ìgbà tó sọ pé àwọn boys yìí pé wọ́n drop, mo pè é náà. Mo lè jẹ́ kó mọ̀ kí ló ń ṣẹlẹ̀, kí ló lè fà, ọ̀nà wo ló lè gbà ṣẹlẹ̀.
Kí ló tẹ̀ act?
Bí báwo? Èmi heart. Délé, èmi heart.
No, kí ló ṣẹlẹ̀ tẹ́ ṣe ń act náà? Ẹ wá ń wò around torí pé fẹ́ sọ pé àwọn òkè o, ẹ pè mí ńgbà tán drop. Gbogbo ẹ má wulẹ̀ wúra, èmi sì máa wá tí mo máa pariwo tẹ́ everybody máa mọ nǹkan tá a jọ ṣe tí lè fi jóná. Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Owó yẹn gangan ló wà very very important, very very important, because àwọn tó kú, àwọn èèyàn wọn need owó, so mo dẹ̀ ní láti send owó sí wọn.
Ìyẹn ò ṣe problem. Ó fẹ́ fún wọn lówó wọn, definitely èmi náà ò lè jogún mọ́yán, mi ì lè jẹ owó wọn mọ́ tèmi. Ó fẹ́ gba owó fún ẹni tó fẹ́ gba owó fún, owó tiẹ̀ fúnra rẹ̀ àtowó àwọn tó kù. Ìyẹn ò ṣe problem. Tó bá di ọ̀túnla wá gbowó ẹ̀. Friday ọ̀túnla wá gbà á.
Friday, Friday, tó bá di Friday tí n bá débi tí mi bá mi kò tí ẹ ṣe pé tí n bá débi, account number mi wà lọ́wọ́ yín, tí mi bá rí alert kó dún, mo máa jẹ́ kí everybody mọ gbogbo nǹkan tá a jọ sè sílé fi jó, máa jẹ́ kí everybody mọ̀ pé ẹ̀ kì í ṣe pastor. Èmi máa sọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wọn.
Báwo ni? Pẹ̀lẹ́, ògo Ọlọ́run, ẹ̀wọ̀ Ọlọ́run kò ní fi ẹ́ sílẹ̀. Pẹ̀lẹ́, ẹ rọra, ilé ńkọ́, family ńkọ́, báwo dẹ̀ ní site?
Dáadáa ni sir. A dúpẹ́ fọ́lọ́run sir. Pásítọ̀, ṣé kò sí máa yìí? Ohun ẹ̀ ó lọ sókè pẹ̀lú yín.
Ó wà.
Ó wà bó ṣe sọ yẹn lóòótọ́ náà ni ogun èṣù wà nínú ayé òun àtàwọn family ẹ̀. So náà la fẹ́ yanjú lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo bó bá ṣe ń ṣe, ẹ máa rí bí pógun èṣù yẹn náà ni. Àdúrà náà la dẹ̀ máa fi kápá ẹ̀.
Àmín, àmín, ogun ayé yín á ṣẹ́ o.
Àmín, àmín.
Tó bá di Friday, tógun yẹn ò bá ṣe, tó bá di Friday. Tí Friday bá yẹ, àmọ́ ibi tẹ́gun ìṣẹ́yẹ ti fẹ́ ṣẹ́.
Kò sí nǹkan méjì náà ju iṣẹ́ òru ni.
Pásítọ̀, ẹ ní ìdá ṣàdúrà fẹ́ ní gidi o.
Má worry, má worry. Ó mì pé Friday ní ìṣọ́ òru, òun àtàwọn ẹbí òun àwọn á wá síbẹ̀, Ọlọ́run á lè ṣẹ́ ẹ́.
Ok, tòótọ́ kó lè wà fún night vigil. Ah, ogun ayé wọn á ṣẹ́.
Ohun tó ń sọ ni.
Ní ọjọ́ Monday mo ní kan fi rest, so tó bá di Tuesday, a lè kó cement mi.
Friday, Friday.
Tuesday ni mo pè o.
Oh, ẹ mo get ẹ pé o ní Tuesday náà máa continue iṣẹ́ àbí? No, má worry nípa Friday tèmi. Mo ń wo ọ̀nà tí mo lè fi ṣẹ́gun.
Ok.
Yes. Mi mọ nǹkan tó ń ṣe network orí fóònù tọ̀dọ̀ mi. Jẹ́ kí n kọ check fún ẹ so ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa tètè ṣiṣẹ́ lórí yẹn, ok?
Kí ló mọ̀ nípa ikú tó pa Pastor John Ọlọ́rungbẹ̀bẹ̀?
Sir, with due respect, mi ò ní nǹkan kan tí mo fẹ́ dá yín lóhùn mọ́ àbí tí mo fẹ́ bá yín sọ bí.
Ṣé o wà okay ṣá?
Bẹ́ẹ̀ ni sir.
Ayé máa nìkà o.
DPO yín ni mo bá lẹ́jọ́. Mo fẹ́ rí DPO.
You mean DPO?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ̀yin fúnra ara yín ò mọ bí iṣẹ́ tẹ̀ ń ṣe bó ṣe le tó. Iṣẹ́ tó lágbára gan ni, tó jẹ́ pé kì í ṣe ọ̀tẹ̀ lè fọwọ́ yẹpẹrẹ mú. Nítorí ẹni tẹ́ ẹ fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀ kò dúró. Ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ gba owó lọ́wọ́ èèyàn, ẹ ò gbọ́dọ̀ sinmi, ẹ gbọ́dọ̀ sùn. Ìdí rẹ̀ tí mo fi pèsè eléyìí fún yín. Mo pèsè ẹ̀ fún yín, máa dẹ́ gbé fún yín kẹ́ ẹ lè mọ iṣẹ́ tó ṣe. Ẹnikẹ́ni tí ẹ bá rí tí ẹ fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀, ẹ pé orí ẹ̀ sí, ẹ tọ́ lálẹ́ mẹ́ta, ẹ fi bá sọ̀rọ̀.
Kò sí nǹkan tẹ́ ẹ ní kó ṣe tí ò ní ṣe fún yín lẹ́yìn tí ó bá ṣe tán bí tẹ́ ẹ bá fẹ́ kó lọ. Ẹ sọ ọ́. A sì gbàbẹ̀ lọ lójú ẹsẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ ṣubú fúnra rẹ̀. Ẹ lè dẹ̀gbẹ́ ẹ̀ lílẹ̀ tó bá wù yín. Mo ń bọ̀.
Ẹni tó bá ní kí la ṣe,
Òun la ṣe hàn.
wọ́n ti dáràn gbòòrò.
Billionaire gang.
You can say that again.
Billionaire gang.
Billionaire gang. Ẹ jẹ́ ká ronú sí èèyàn kan tá a mọ̀ pé lówó gan.
Local àbí foreign?
Ẹ ṣe jẹ́ ká bẹ̀rẹ̀ láti local.
Tó bá jẹ́ local ni, mo mọ èèyàn kan tó lówó.
Ta ni ẹ?
Síbú ọmọ ànàjà. Òun ẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun. Ó wà lọ́wọ́ ẹ̀ bó ṣe pè lọ́wọ́. Hello, sir. Ẹ káàsán, sir. Sir. Mo ní kí n béèrè pé ṣé ti rówó yẹn ni, sir?
Ẹ mo ti rówó yẹn nínú account mi. Ẹ mo ti receive alert. But tó important sí mi ni pé ṣé nǹkan tí mo ní kẹ́yìn ṣe, ṣe ti ṣe?
Ah, pastor. A kì í ṣàrò owó bẹ́ẹ̀ ṣe rán àwọn gan exactly bẹ́ẹ̀ náà la ṣe lò, sir.
Ok, no problem. Kò sí wàhálà. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ògo ẹ̀ ò ní fi wá sílẹ̀. Ọlọ́run alààyè á wà pẹ̀lú wa. Ok.
Yes, sir.
Pastor John, Ọlọ́run bẹ̀bẹ̀, àwọn ní spiritual father wa. Ìgbà tí wàhálà máa bẹ̀rẹ̀ láàrin àwa àti wọn, àwọn ní bàtà lọ béèrè owó tó dá wa pọ̀.
Ojú Ọlọ́run ń wò wá o kedere, gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé.
Daddy, a fẹ́ máa lọ sí church.
Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè
Àwọn youth ń sìn.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra jàre.
pẹ́.
Fine, sir.
Mo rí pátárọ̀ ni mo ti ń gbóhùn ẹ ní rúùmù mọ́mì.
Bẹ́ẹ̀ni sir, mo ti wà ń bẹ̀ tipẹ́, mo ń bá wọn ṣeré.
Kò sí wàhálà. Mo mọ̀ kó lè tó alẹ́ kó tó di pé wọ́n ṣe tán. Wo ò ní lè láǹfààní àti padà síbí mọ́. But make sure kó sọ fún daddy ẹ pé kí wọ́n rí mi. Okay?
Yes sir, kò sí wàhálà sir.
God bless you.
Yes sir, thank you very much, sir.
Ó dàbọ̀ o. Má pẹ́ o.
Okay, dad. Ó dàbọ̀ sir. Ó dàbọ̀ sir.
Ó dàbọ̀ o. Ah, ah, how are you? Mo rí kó pè mí sí.
Bẹ́ẹ̀ sà. Pásítọ̀. Kó tó ṣẹlẹ̀ ò yé wa mọ́ sà. Àwọn àbókítà máa ń transact pẹ̀lú torí pé wọ́n dọwọ́rú òun la ṣe switch sọ́dọ̀ yín sà. And ever since starting deal pẹ̀lú yín, ẹ disappoint wa rí. But this time around mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò yé wa mọ́ rárá. Ah, tá bá ti ṣẹ́ bẹ́ẹ̀ yẹn after 2 days, a night, ọjọ́ kejì a ti gbowó. Ó ti ń lọ bí 4 days now, we don't know what's going on, sir. Dẹ̀mọ̀ owó yìí, àwọn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀ gan, oníkálukú fẹ́ gba percentage ẹ̀, everybody be happy.
I don't understand this that. Kò yé mi náà dáadáa. Though, àwọn àbókí ń dọwọ́rú lẹ ṣe wá sọ́dọ̀ mi. Tí n bá fẹ́ gbọ́ ẹ yé dáadáa, èmi náà ti ń dọwọ́rú. Ah, torí nǹkan tí mi ò understand dáadáa nípa ẹ̀ nìyẹn. Mo ní problem pẹ̀lú internet banking mi. It's not working fine. So mo dẹ̀ ti rò pé it's a thing tí mo lè gbé yín jáde lọ́jọ́ Monday. Definitely tí màá lọ transfer owó yẹn sí account tí ẹ bá fẹ́ kó wọ̀. So ohun tó ń ṣẹlẹ̀ gangan gangan nìyẹn.
Ẹ sà, ṣẹ́rí, èmi feel pé Monday yẹn máa bọ́ sí long thing. Kíní is simple gan sà. Ẹ kàn gbé wa lọ sí bank, thank God àá náà gbé mọ́tò wa. Kẹ cash owó, kẹ gbé fáwa, kóníkálukú dẹ̀ máa lọ́n lọ ẹ̀ sà, àbí?
Ẹ wò ó, ìyẹn ò ṣe problem. Àmọ́ tẹ bá wo time ń sìn, ẹ rí pé ó ti ń lọ bí 12:31, time ti ń lọ náà nìyẹn. So mo dẹ̀ tún láwọn àlejò tó ń wá mi bọ̀. Àwọn pastors kan ń bọ̀ lọ́dọ̀ mi láti ṣe meeting, kì í ṣe state náà wà. Wọ́n travel bọ̀ ni. So ṣé ká fi àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ̀ ká tún máa gbọ́ yẹn?
Yeah, guys, as it is now, èmi wò pé Monday yẹn náà ti pẹ́ jù. Ẹ jẹ́ kó fún wa Monday. Ẹ ṣe sí wa Monday, we are okay.
Mo lálàá burúkú kan sí i. Àlá burúkú gbáà ni. Mo lálàá pé méjì nù yín drop. Yes. Ẹ wo, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí a bá ń fi ọ̀rọ̀ pamọ́ sábẹ́ àwọn sọ fún ara wa mọ́. Tí gbogbo yín ò bá mọ̀ mí tó, ìwọ mọ̀ mí dáadáa. Ẹ wò ó, àbẹ́gbọ́, a máa wo márùn ní tá à ń ṣe. Ojú àwọ̀ òlàwọ̀dẹ fi gbọ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ jábọ̀, àlá tí mo lá sí yín tí mo lò ní agbára, ó ní nǹkan tẹ́ máa sáré jẹ ní kíákíá. Ẹ gbé pásítọ̀ tì, ẹ gbọ́rọ̀ tí mo sọ fún yín.
Ẹ sà, mo ṣetán láti jẹ.
Already báwo? We speak in one voice. Àti ready, sir.
Kò compulsory, torí tẹ́ ẹ bá jẹ́, ó tí mo lò máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Kò ní dandan, kò bá jẹ́ nìkan ló ráyè láti jẹ́ nínú yín. Èní ó pẹ́ jù àárọ̀ ọ̀la òun ló ní láti jẹ́. Mi ò tiẹ̀ fẹ́ kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ kẹ́ ẹ lè mọ nǹkan tí mò ń sọ. Ẹ dẹ́jà.
Sir, bí ìgbà wo ni a máa ṣe sir?
Tẹ́ bá ti ready, kò sí wàhálà. Máa get back sí yín lálẹ́ yìí. Bóyá lẹ́yìn náà lè máa padà wá àbárọ̀ ọ̀la, máa jẹ́ kẹ́ mọ̀.
Sir, ẹ dẹ̀ má gbàgbé àti ṣọwọ́ yẹn náà sí wa lọ́jọ́ Monday, sir.
Ìwọ náà má gbàgbé àtijẹ́ kó má bàa kúkú oró. Torí ẹ̀mí tó wà ó ló ń sin owó. Ti Monday, ti Monday.
Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o. Ojú Ọlọ́run ń wò wá o kedere.
You just have to follow the instruction. Hmm? In Jesus' name, ẹni kú kòkòrò. Lórúkọ Jésù ẹni kú. Àní lórúkọ Jésù ikú kankan ò ní ṣe yín. Àní láìpẹ́ ọjọ́ ẹ ò ní kú. Yes. Ẹ ṣọwọ́ báyìí. Say after me. Olúmorí ojé.
Olúmorí òjé, àfẹ̀yìnfọ́yìn mu, èní lọ́jọ́ orí, èní lọ́jọ́ ọ̀la.
Àfẹ̀yìnfọ́yín mu. Èní lọ́jọ́ orí. Èní lọ́jọ́ ọ̀la. Kíkú má gbé mi dè.
Ikú ò ní gbé wa dè, àrùn ò ní gbé wa dè, odò òdì, odò òdì, odò òdì.
Àrùn ò ní gbé yín dè. Odò òdì. Odò òdì. Odò òdì. In Jesus' name we pray.
Amen.
Yes. Ẹ ṣé. Ẹ ti rí bẹ́ẹ̀ bá ṣe tètè jẹ tán, òní kò ṣe máa fò yẹn rò. Ìyẹn ni tó bá kọ́kọ́ jẹ tán nínú yín.
Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san. Ojú Ọlọ́run ń wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ló lẹ́san.
Báwo ni ara yín?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, sir.
Mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ ṣàlàyé fún yín. Ṣé rí oúnjẹ tí ẹ jẹ gbẹ̀yìn? Poison wà nínú oúnjẹ yẹn. In fact, quantity poison tẹ́ jẹ yẹn ó pọ̀ tó jẹ́ wípé kò yẹ kí ẹ lè survive. Àmọ́ torí ẹlẹ́dàá yín wà lẹ́yìn yín, Ló jẹ́ kẹ́ ṣe wà láyé, wà láàyè lọ́jọ́ òní. Àmọ́ tó bá jẹ́ pé àdúrà lẹ ń ṣe, ẹ tẹra mọ́ ọn.
Yes, sir. Ẹ mean pé poison wà nínú oúnjẹ tí mi jẹ.
Ṣé wàá rí àwọn nǹkan tí mo kàn fẹ́ tún fi kún ọ̀rọ̀ tí mo sọ fún yín ni wípé àwọn oògùn tí mo kọ fún yín yẹn, ẹ try kẹ́ máa lò ó dáadáa. Ṣé bí bá ṣe kọ́ fún yín gangan gan, ẹ máa lò ó bẹ́ẹ̀ láti lè jẹ́ kó flush gbogbo àwọn nǹkan tó kù tí ò tíì jáde, láti lè flush ẹ̀ dànù.
Wàhálà ìlà wà lẹ́nu ẹ̀ tí mo fi dèrò ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n yìí ni mo wà tí mo ti pàdé arákùnrin kan. Ó jẹ́ kí n mọ̀ wípé Pásítọ̀ John ló rán wọn káwọn gbé òkú sẹ́yìn mọ́tò mi.
Ayé tí mo wá mi ò wá jẹ̀yà o. Mo ti ṣèrè bọ́ mi pẹ̀lú ràpadà. Ọ̀gá yìí ló kọ́ okun mi. Ẹ ní sí mi nísìnyí àbí? Ẹkùn náà tọ́ sí ká ṣúgà. Ah! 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 Mi.
Ee, ah, wetin now? Ah, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ah, orí yeye mògùn ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Àmọ́ àwọn èèyàn tó pọ̀ àná ọgbà ẹ̀ tán mọ́ ọmọ ẹsẹ̀. Ìwọ mọ́wọ́ ọmọ ẹsẹ̀ náà. Ó jẹ́ mẹ́ o, ó ṣe kí ni? Ó láta ẹ̀. Ata tó lá ló pa ẹ lórí. Filẹ̀.
Ṣàlàyé ṣe nọ́mà èwo ní títí ẹ gan náà. Ah, do ẹ má máa sọ fún mi pé kí ló wà lórí mi. They don forsake me here. Wọ́n ti gbàgbé mi síbí màá. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bíi pé kinní. Tó bá gbàgbé mi, èmi àti yín máa jọ wá wà nù bíbá yìí. Má máa sọ fún mi pé kí ló ń ṣe mí. Màá fún ẹ left nísìn. Kó sì jàre. Wọ́n ló fẹ́ advice mi.
Àbẹ́ àkóṣì. Máàlì.
Ò bá rọ nìkan ni, orí ẹ dàrú. O lè bẹ́ mi fà á gbòòrò ni.
Àlàyé lẹ́nìyàn. Pẹ̀lẹ́. Wọ́n bọ́ kó èèyàn lẹ́yìn mọ́tò ẹ̀ lóṣù débi. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Mo nígbà pé o mọ Pásítọ̀ John Ọlọ́rungbẹ̀bẹ̀. Èmi ń ṣiṣẹ́ fún un. Ǹjẹ́ o mọ bí òkú ṣe dénú mọ́tò ẹ̀? Pàṣọ tá a fi nà yàn lé, wọ́n padà fi nà mí torí pé mo fẹ́ gba balance mi. Ṣùgbọ́n pásítọ̀ yìí ó make sure pé ó set me up. Láàárọ̀.
Mr. Man, answer.
Ah, good. Inú mi dùn tẹ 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 tẹ.
Drop your gun.
Yes, no, ah, irọ́ o, rárá o. Ti ṣe wọlé sí, mo kàn bá ọ̀rẹ́ mi tó ti live.
Mr. Man.
No, èmi kọ́ sẹ́ Ọlọ́run. Mi lè parọ́ fún yẹn Ọlọ́run.
Mr. Man.
Move. Rárá sà, ẹ sà, mo lè explain, ẹ sà. We said we should move. All right.
Kedere la ó rí níkẹyìn o, kedere la ó rí.
Ọ̀rẹ́, conscience ni ò jẹ́ kí n gbádùn mo ṣe ń wẹ̀ tí o ṣe ń jókòó everyday.
Ohun tí òye wa tó ṣókùnkùn tó ṣókùnkùn bírí o, kedere la ó rí.
Ló jẹ́ kí n voice out lẹ́nu kí n bá ẹ sọ̀rọ̀. Àwòrán ni ayésáyé ni gbàgbé ẹ̀ ó ti lọ ni.
Ìgbà ẹ̀san bá ń ké la ó mẹ́ni àyí.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ wo láriwo òṣì tẹ̀ ń pa bẹ́ẹ̀ náà. Màá fi pa bá gbogbo ẹnu yín jẹ́ nísìnyí. Ẹ̀dẹ̀ pariwo disturb mi bíbáyìí. Kò sẹ́jọ́ lọ́wọ́ ìwèrè yìí náà. Wọ́n ń kó mi tirú yín. Orí yín tẹ̀ ló jà. Ọ̀gá police, you no go come open me. You no go open me here. Ṣe ẹ kò sí wèrè o, kò sí wèrè. I get my craze for head and I go show una here.
Délé, fi ọkàn ẹ balẹ̀. Ìgbésẹ̀ tó yẹ ká gbé ó ń lọ lórí ọ̀rọ̀ case ẹ yẹn. A ti ṣe ìwádìí,
Nínú ìwádìí tá a ṣe, ó jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ àti lódodo, o ò mọwọ́ bẹ́ẹ̀ ló mẹsẹ̀ nínú case tó fi kàn ẹ́ yẹn. Ẹ̀ fine. Ṣùgbọ́n ó ní láti dúpẹ́ lọ́wọ́ bọ̀bọ̀ tó jẹ́wọ́ yẹn o wípé o mọ nǹkan kan nípa case yẹn. Ó máa ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because àwa tá a jẹ́ lọ́ọ̀yà lóòótọ́, kò sọ́nà tá a fẹ́ gbà láti defend case yẹn tí ò bá sí pé bọ̀bọ̀ yẹn sọ wípé o mọ nǹkan kan nípa ẹ̀. Ẹni tó yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan gidi òun ni bọ̀bọ̀ yẹn o. O ti gbọ́, but fọkàn ẹ balẹ̀ torí pé lágbára Ọlọ́run Ọba, láìpẹ́ láì jìnnà, ó máa kúrò níbi tó wà ní. Torí gbogbo ìgbésẹ̀ tó yẹ káwa náà gbé òun la ti ń gbé láti make sure wípé I appeal lórí case yìí. Thank God wípé ẹni tí ó ṣe nǹkan yìí, ó ti jẹ́wọ́ wípé òun lòún ṣe. Ọlọ́run dẹ̀ sì ṣe, ó wà nílé ayé. So definitely ẹjọ́ ti yanjú nìyẹn. So fọkàn ẹ balẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yé ṣá? But Délé, ìwọ náà kì í ṣe ọmọ kékeré. Ẹ máa ṣọ́ àwọn ìwà tó yẹ kẹ́ máa hù. Ẹ wò ó ṣọmọdé mọ́ náà. Àwọn ìwà tó bá kù díẹ̀ káàtó kò yẹ ká máa bọ́mọlúwàbí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá rìn lọ́nà tí ò tọ́, wọn ò ní fi tí ò dáa lọ. O ti gbọ́ nǹkan tí mo sọ, but fine. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ nígbà tó lọ́ bá ti yanjú gbogbo ọ̀rọ̀ yẹn, àtúnṣe láwọn ọ̀rọ̀ míì tá a tún fẹ́ sọ.
Màmá, ẹ dáríjì mi torí Ọlọ́run. Mo fi Jésù tẹ̀sí bẹ̀ yẹn dáríjì mi. Èmi fúnra mi mọ̀ pé nǹkan tí mo ṣe worst. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe tẹ́ bá sọ pé ẹ fẹ́ rí mi mọ́ pé mi kì í ṣọmọ yín mọ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pọ́rọ̀ mi ò yàtọ̀ sí tọmọ ọmọ nínàkúnà nínú Bible. Màmá ẹ ṣàánú mi, ẹ dáríjì mi, kò síbi tí mo fẹ́ lọ. Ẹ wọlé ẹ̀jẹ̀ tẹ́ dà lé mi lórí ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Ah! Délé torí Ọlọ́run, Délé torí Ọlọ́run. Ah! Ṣó wá tán sí orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá a wí fọ́mọ ẹni agbọ́ ẹ́. Mo sọ fún ẹ lọ́jọ́ sí, Délé, gbórí sókè kó wò mí. Mo sọ fún ẹ lọ́jọ́ sí, mo ní tí mo bá fi ẹnu mi gé obì fẹ́ kó má jẹ, àmọ́ tí mo bá fi báyìí sọ̀rọ̀ kó gbọ́. Délé torí Ọlọ́run, wọlé ayé ẹ. Tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni ọ̀tá ìbá fẹ́ wọn lògbà ni, àti ọpẹ́lọpẹ́ ọmọkùnrin lọ́ọ̀yà yẹn ẹ́, ọpẹ́lọpẹ́ àwẹ̀ àìjẹ ní gbogbo ìgbà, ọpẹ́lọpẹ́ Ọlọ́run Mósè Orímọládé, ibo ló bá wà báyìí ẹ́?
Màámi, mi lè parọ́ fún yín, mi mọ nǹkan kan pa ẹ̀. Àkóbá ló kàn jẹ́ fún mi, wọ́n parọ́ mọ́ mi ni.
Gbẹ́nu ẹ sáhùn, irú àkóbá ṣe wo nìyẹn? Àkóbá téèyàn bá rìnrìn pàṣàpàṣà wò ló wọn lè mú pàṣàpàṣà. Ìrìn burúkú tó rìn gbà ìwọ ló rìnrìn àkóbá tán fi mú ẹ. Ẹ torí Ọlọ́run, Délé, ṣó fẹ́ kó bá mi ni? Ó dẹ̀ mọ ipò tí mo dì mú láàrin ẹgbẹ́ wòlíì nílùú yìí. Ah! Mo dáràn o. Ojú wo ló fẹ́ kán fi máa wò mí? Wọn á ní ẹwọ ọmọ wòlíì, ó ti lọ sẹ́wọ̀n, ti dé. Ah! Ọlọ́mọ ṣe lọmọkọ́mọ, ọlọ́mọ jẹ́ kí n ṣìṣọ́ sí ẹ̀wọ̀ ọmọ ìtorí Ọlọ́run. Mi ní tara ẹ̀ṣẹ̀ lọ́hùn o, mi ní tara ẹ̀ṣẹ̀ lọ́hùn. Àmọ́ Ọlọ́run ni kò bẹ̀ o, má bẹ̀ mí o, èmi kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe. Ọlọ́run ni kò bẹ̀ o, Ọlọ́run ni kò bẹ̀, kò dáríjì ẹ̀. Ṣé o dẹ̀ ti ṣetán láti wọ aṣọ wáìsì? Délé, ṣé o ti ṣetán kí n bá ẹ rà á? Sójú ẹ ti wálẹ̀. Àbọ̀ ti ṣetán. Délé, wọlé ayé ẹ. Délé, torí Ọlọ́run. Ah! Ah! Ọlọ́run á dáríjì ẹ o. Ọlọ́run mọ́ sí orí wọn ní ọjọ́ ẹ ṣàánú mi, má jẹ́ pàdánù ọmọ. Olódùmarè ọba ìlẹ́kẹ̀ ọlá, eruku lálá tí ń gbé lórí pẹpẹ ìkànnì keje jìjì òkè ògbénu wọn ní aṣọ lába tí ń gbé náà mẹ́nìyàn fọ ìṣàánú mi lórí ọmọ.
Ìgbà tí mo wá dé, wọ́n ní mọ̀rọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ kan gbọ́dọ̀ lọ láì jìyà tí mo fi lọ pa Pásítọ̀ John.
I'm sorry. I am seriously sorry. Seriously, I'm sorry this time. Má rí bíbí pé bí a mo fẹ́ play game kankan pẹ̀lú ẹ̀, má rí bíbí pé mo fẹ́ ṣe kankan pẹ̀lú ẹ̀. I am seriously sorry. Please, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Má ṣe lè fún mi. Àwọn family mi ni èmi rèé. Jọ̀wọ́.
Bó ṣe ń bẹ̀ mí ẹ̀, mo dẹ̀ ń rí èṣù nínú ojú ẹ̀.
Ó possible.
Ọlọ́run gbẹ́bẹ̀. Gbogbo àwọn èèyàn ń rí ẹ bí ìránṣẹ́ Ọlọ́run láì mọ̀ pé ìwọ gangan ní èṣù.
Ọkọ̀ ìjọ ìṣàánú mi.
Ìyàwó ẹ̀ ó ti bọ́ o. Eégún ọkọ ẹ ti kọ́kọ́ jó. Tèmi ló ń jó lọ́wọ́ báyìí.
Ọlọ́run yẹn náà ni mo máa fi bẹ́ẹ̀.
Àjọ jẹ àjọ mu ni, àjọ mọ ohun tó ṣẹlẹ̀ ní Ọlọ́run yẹn náà ni màá fi bẹ́ẹ̀ má bínú sí mi jọ tó lọ lọ.
Ọlọ́run gbẹ́bẹ̀ tí mi bá ní kó sọ̀rọ̀, tó bá tún ti sọ̀rọ̀ máa pa àwọn ọmọ ẹ̀. Mẹ́ta màláwà, ó dẹ̀ pa àwọn méjèèjì. Ṣe báwa mẹ́tẹ̀ẹ̀ta ló fẹ́ pa? Ká ní kò ṣorí tó yọ mí. Ọlọ́run gbẹ́bẹ̀, kí lẹ̀ṣẹ̀ wà náà? À ń gbéṣẹ́ fún ẹ, à ń fún ẹ lówó, ó wá tún wò pé nǹkan tó kàn ó ní kò dá ìwà.
Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Àṣírí ẹ ti tú sí mi lọ́wọ́. Ìwọ ló mọ bí òkú èèyàn ṣe dẹ́yìn mọ́tò mi. Èmi dẹ̀ lọ ṣẹ̀wọ̀n.
Àwọ̀ Díkò, Díkò, ẹni tó bá wà láàyè ló rojọ́, ẹni tó bá wà láàyè ló ń ṣàtúnṣe. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀, jẹ́ ká mọ̀ bá ṣe lè ṣàtúnṣe kìíní, please.
Ah, Ọlọ́run gbẹ́bẹ̀, ẹjọ́ tí mò ń bẹ̀rù ti pọ̀ jù.
Ojú Ọlọ́run ń wò wá o kedere, gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé. Ojú Ọlọ́run ń wò wá o, ó kàn lè pẹ́.
Kí ló lè tó yìí?
Gbogbo ohun àgbélé ayé yìí ṣe ó lẹ́san o.
Mo ń bẹ́ẹ̀ lọ́wọ́ ni náà. Kò lè tó yẹn kó pa gbogbo fámìlì mi dànù. Kí ló wá kú fún mi fara mi? Gbogbo eré tí mo ń sá káàkiri torí ta ni mo ṣe ṣe? Ṣé bójú mi ló ṣe waste àwọn fámìlì yẹn? Kí ló kù? Do it.
Ẹ ò rọ́ta fà sókè yìí dóborí.
Ọmọ àti ìyàwó pásítọ̀ John ṣe mí.
Kọ́ Ọlọ́run ṣá máa ṣọ́ wa lọ́dún.
Ọmọ mi ò fẹ́ kẹ́ni kankan ó ná nínú owó tó dá wa papọ̀. Torí pásítọ̀ John ti pa àwọn tó kù mi. Sáà mi ò regret nǹkan tí mo ṣe o. Bí nǹkan tí mo sọ, kò sí ẹlẹ́ṣẹ̀ kan wọn lọ láì jìyà.
Ó ga ọ, ẹni rírí ò mà tó ẹni mímọ́. Pásítọ̀ John Ọlọ́ngbẹ́bẹ̀ tí àwa ń wò gẹ́gẹ́ bíi pásítọ̀ gidi, òjíṣẹ́ Ọlọ́run, àṣòjíṣẹ́ èṣù gangan làwọn náà. Àfikún Ọlọ́run bá máa gbà wá lọ́wọ́ àwọn apani pásítọ̀ tí wọ́n ń ba pásítọ̀ jẹ́ dídé. Èmi ń bọ̀ kankan, rẹ̀ mi ń bẹ wájú mi láti sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, òun ló jèrè yẹn. Ṣé òun ò mọ̀ pé ojú Ọlọ́run wo kálukú wa, ibi tó ń sá pamọ́ sí, tó rò pé ẹnikẹ́ni ò rí òun rárá, kò mọ̀ pé Ọlọ́run wò òun. Má ṣe o, ìyẹn ọmọ kékeré jòjòló tó yẹ kẹ́ ẹ gbìyànjú láti tẹpá mọ́ṣẹ́, ẹ gbowó lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni ẹlẹ́yìn yahoo yahoo, ẹ tún ṣépè fún wọn kó lọ kó sódò. Ẹ sọ, ṣé ẹ bẹ̀rù Ọlọ́run o? Wà kí ló ń ṣẹlẹ̀ nílùú ìgànnà? Ẹ ní bẹ̀rù Ọlọ́run rárá, because tó yẹ pé ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara bíi tí òun làwọn tẹ̀ ń palẹ́kúnjayé yẹn. Ah, ó máa ṣe o. Lẹ́yìn ọ̀dọ́ táwọn pé ìyẹn máa wúlò lọ́jọ́ ọ̀la, sẹ́yìn ọ̀dọ́ táwọn sọ pé ń bọ̀ wá torílẹ̀-èdè ṣe náà, ṣẹ́ náà rè yahoo yahoo kó gbogbo owó olówó kẹ́ tó pa wọ́n dànù, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe náà rè? Ok, ìwọ fún wa náà o ti mọ irú ìyà tó wà fún wa tó rù. Àwa máa gbé ẹ lọ sílé ẹjọ́. Nígbà tá a bá délé ẹjọ́, ilé ẹjọ́ àwọn ibi tá a bá fẹ́ gbé ọ̀rọ̀ ẹgbà bọ̀ tí ẹ̀yìn á jẹ́ àríkọ́gbọ́n fún àwọn ará yín tó kù wípé iṣẹ́ tí èèyàn bá fi ọwọ́ ara ẹ̀ tó bá fi ṣe òun ló ń pẹ́. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ṣe láàbára yín kí ni èjì wò.
Sir.
Ẹ máa mú lọ.
Okay, sir. Ojú la rí, òun ló mọkùn ọmọ ẹ̀dá. Ohun tó kọjú sẹ́nìkan lè kọ̀yìn sẹ́lòmíràn o. Àná Ọlọ́run ló mọ ohun gbogbo. Ojú Ọlọ́run wò wá o kedere. Gbogbo ohun àgbélé ayé yìí ṣe kò gbé.
Ilé ayé,
Ojú Ọlọ́run wò wá.
ẹ wo bó ṣe funfun báláú tó lọ. Ayé ọmọ àfìdí yanyan. Gbogbo bó ṣe funfun tá à ń wò yìí, ibẹ̀ ni tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ ló pín sí. Ẹni orí bá yọ, ẹni tọ́lọ́run bá kó yọ nẹ́rù orí yọ. Ẹni tí Ọlọ́run bá kó yọ máa rò pé òun mọ̀ ṣe ni, kò mọ̀ pé.
Ọmọ Ògùn tó ìbò òní kò wá wò mí. Ẹ ó mọ ohun tó ṣẹlẹ̀, Ọlọ́run ló gbé ẹ lẹ́sẹ̀. Mo fẹ́ sáré check out, ṣùgbọ́n ìwọ dúró dè mí lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi ń bẹ̀ yẹn.
Kí máa bẹ lókè.
Má wá sókè, dúró dè mí, mò ń bọ̀ lẹ́sẹ̀ yìí nísàlẹ̀. Èmi náà ń bọ̀ nísàlẹ̀ lẹ́sẹ̀ yìí.
Máa fọ̀rọ̀ lọ́ka. Máa fọ̀rọ̀ lọ́ka.
Because ẹnì sòótọ́ tẹ bá fọ̀rọ̀ lọ yìí.
Paul! Ah, Paul!
Ebe mi rè pé kò dúró dè mí, mo ti ń bọ̀.
What's this?
The next thing.
Kí ni next thing?
Next thing is to move out of this country.
Kí ló dé? Paul, kí ló dé? Okun òkè ń wó ruru kéèyàn wà ruru. Paul, kí ló ṣe máa move out of this country?
Mo change proverb yẹn. Bókun ṣe wó ruru nẹ́rẹ̀ mi ṣe máa wà ruru.
Kí ni point ẹ, kí ni reason ẹ?
Ọmọ Ògùn tó ìbò.
Yes.
The Oguns.
Yes.
Tí a bá rí ọlọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń di.
Of course, yes.
Mo ṣe àwọn mistake kan tí àsìkò ṣì wà fún mi láti correct rẹ̀.
Okay.
Mi ò mọ ohun tí mo ṣe fún ìlú yìí. Bóyá mo ṣì ilé ayé wá ni o, àbí mo ṣì ìlú wọ̀. Oguns, mi ò understand. Bọ́ọ̀ì kan náà tó ń ṣe tíátà yẹn tó kọlà gan tó wá láti eré Ògbómọ̀ṣọ́ yẹn.
Oh, ẹ̀kíní ni Abidjan.
Kì í ṣe Abidjan, tàbá tí n bá ṣe lè rántí rẹ̀, lérè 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 kìíní kan náà pé.
Oh, lérè pàìmọ́.
Ẹ lérè pàìmọ́. Ẹlẹ́mọ̀ṣọ́ àbí kí náà pé eré ẹ̀yẹn tó ní ẹ yóò wọ́n mọ́, wọ́n máa re ìlú tuntun, ojú sọ́mọ̀ dúdú, gbogbo ilẹ̀ ló ń lọ yìí hàn ìhàn. Ó sọ̀rọ̀ ẹ̀ bí ìgbà tó fẹ́ sunkún báyìí.
Ọ̀rọ̀ dùn ni.
Point wà nú ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n bá farabalẹ̀ tó bá gbọ́. Èní ni mo ṣe mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ wúlò. Ogun tí ilẹ̀ yìí kò bá wọ̀ mọ́, máa gbálẹ̀ bòmíràn lọ.
Tòwé ẹ́.
Tẹ́ ẹ bá fẹ́ wà níbí, a lọ lu bòmí. Mi ò mọ ìdí ohun tí mo ṣe fún àwọn aráàlú yìí tí wọ́n fi ń kórìíra mi. Bóyá ayé ni mo ṣe mistake wọ ní àbí ìlú ni mo ṣe wọ, kò tí ì yé mi di sí. Kí ni mo ṣe tó ń dá mi lẹ́bi? Kí ni mo ṣe? Torí pé mo wá láti England. Ìwọ fúnra ẹ mọ years tí mo lò ní Birmingham. Mo dẹ̀ dé nìyẹn, mo ní kí n wá liberate àwọn èèyàn wa from wrong to the right thing. Tó bá ọmọ yẹn gba kìíní yẹn sódì, ojú àwọn èèyàn máa black o, ojú wọn máa dúdú o. I teach them, I lesson them, I liberate them. Irọ́ wọn ò gbọ́. Tó bá yẹ pé Ọlọ́run ó mọ̀ ní, kò yẹ kó dá mi síbí. Mo prefer China kí n kú jẹ́ ṣínkó. Gbàtọ́ dẹ̀ fi dá mi síbí sí, kò sún tí màá ṣe, mo ti accept. Mo ti accept.
Paul, Paul.
Kéèyàn ṣe ohun tó tọ́ kan máa dá lẹ́bi pé ohun tó ṣe ò dáa.
Ìwọ ló jẹ̀bi wa, àwọn ò jẹ̀bi ẹ̀.
Jọ, please.
O ò ṣe ń tó tọ́.
Kí ni mo ṣe?
Good. Sórí òun ṣe nǹkan aggressively. O tó proud pẹ̀lú ẹ̀.
Jọ labare.
Yeah. Birmingham ni mo gbé, England ni mo gbé, ẹni tí wọ́n bí síbẹ̀ nǹkan. Ṣé lóyìnbó dẹ́bi ẹ sí ni? Ṣé bó o ti dàgbà kó tó lọ?
But ọmọ years tí mo lò níbẹ̀.
Ṣé bó o ti mọ bílùú wa ṣe rí kó o tó dípò gba ìlú òyìnbó lọ?
Tó tí mo kọ́ lọ́hùn tí máa kọ́ yín bí ṣó rán mi.
Ọ̀nà tó máa gbà kọ́ wá yàtọ̀. Ó máa kọ́ wa pẹ̀lú sense. O ní wà aggressive. Ó máa fi tútù kọ́ pé eléyìí ò dáa. Ẹ má jẹ́ ká jọ ṣe mọ́. Tá a bá ṣe, implication tó ní leléyìí.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Ó sọ pẹ̀lú sùúrù, pẹ̀lú voice tó lè ló fi ń sọ pẹ̀lú gbéraga. Kí wọ́n máa sọ pé no, no, you are wrong. Birmingham ni mo gbé náà. Ó fi gbéraga sọ nìyẹn. Let me give you an example.
Yes.
Tí ọmọdé bá sick, tí àgbàlagbà bá lọ pe doctor pé kó wá fọmọ yẹn lábẹ́rẹ́, jọ kí ni impression tọmọ yẹn máa nípa àgbàlagbà yẹn?
Ó máa rò pé ó fẹ́ wound òun.
That is it. Àgbàlagbà tó bá ní làákàyè á wá fi sùúrù gbé ọ̀rọ̀ kalẹ̀ pé look, àwa la lọ pé doctor wa torí ara ẹ tó ń gbóná, ṣọ́ra abẹ́rẹ́ yẹn ò ní dùn ẹ́, tó bá ti fún ẹ báyìí ara yẹn máa tutù ni. Àwa ni ọmọ kékeré tó sick báyìí, àwa tá à ń gbélu yìí. Ìwọ tó dé láti ìlú òyìnbó ní àgbàlagbà tó lọ pé doctor pọ̀ tó bá bá wa sọ báyìí àní gbọ́, ìgbéraga ló fi ń sọ̀rọ̀.
Jọ, excuse me, nígbà tó ń sọ gbogbo tó ń sọ yìí, mo sọ̀rọ̀ ní aggressive way ni o, mo sọ in a very cool way ni o. Ẹ ṣe gbá aggressive àti cool way kẹ́ put aside, kẹ́ ẹ mú point tí mo sọ gangan, kó kó ọ̀rọ̀ mi kẹ́ ẹ mú lò.
Let me tell you something. Lọ́nà ogbó ajá wa tẹ̀sẹ̀ bọ́ pàkúté, ó wá ń pariwo áwò áwò. Tó bá fẹ́ help, ó máa gé ẹ̀jẹ̀ ni. Ẹranko là wá, ìwọ lajú, Ó máa wá jẹ́ ká mọ̀ ìpè reason tó fi ń ṣe léyìí, tó fi ń ṣe léyìí, tó fi ń ṣe.
So you are an animal ní gbogbo yín.
Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Wàá dúró sílùú yìí, èmi náà dúró sílùú yìí, àjọ máa yọ ohun tí ò bá dáa nílùú, àjọ máa correct ara wa ni. Tí wọ́n bá travel out tó lóò gbé bímọ, tẹ́mi ní mi ò gbé bímọ, tó lóun ò gbé bímọ, tẹ́lẹ̀ lóun ò gbé bímọ, jọ ta ló máa kún lù yìí? Ta lájọ máa tó lù yìí ṣe?
Mi ò mọ̀ pé o ṣe ní sense tó yìí. Thank you very well advice tó fún mi yẹn, máa take note.
Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ tó lù yìí ṣe. Ẹ bá Abidjan lèmi ń gbé, ìjọ ò lèmi dé tí mo fi Abidjan tí mo fi yọ ìlú yìí rí? Now, after all, ní Abidjan tí mò ń gbé mẹ́yẹn, iná wà bẹ́ẹ̀ 24/7. Ní Côte d'Ivoire, iná wà 24/7. Àwọn òde níná ń bí bọ́n mọ̀ pé we will get there.
Ẹ bọ̀, ṣé wọ́n ní village mẹ́rin ló ń gbé?
Village tí mò ń gbé yẹn, kò sí village kankan ní Côte d'Ivoire tí ò ní ná. When we get there, it's a matter of time. Okay, àwọn èèyàn kan fẹ́ jẹ́ ẹ̀sùn mi náà.
Àwọn wo ni ó ní iná tó fẹ́ jọ́ mi sùn ẹ̀?
Okay, àwọn tó ń rọtí fún nídìí ayò.
Excuse me, èmi ni mo fi owó mi ra ọtí fún wọn.
Ó ra ọtí fún wọn, òun kọ́ ọbẹ̀ ṣe máa mú.
Because wọ́n fẹ́ jàǹbí ọtí tí mo rà fún wọn.
Ó bá jẹ́ kí wọ́n jà kan fọ́ra wọn pé wọ́n ti ṣe ń tọ́ ẹ kí wọ́n ṣe wà á ti kúrò ń bẹ̀. Wọ́n láwọn ò ní gbà nǹkan lọ́wọ́ ẹ̀ mọ́ láéláé. Wọ́n ní because so proud.
Mo ra ọtí fún èèyàn, wọ́n fẹ́ jà, mo tún correct wọn kí wọ́n má jà pẹ̀, tí wọ́n bá jà máa dáhùn sí prison. Wọ́n dẹ̀ tún fẹjọ́ sùn ẹ̀.
Wọ́n láwọn ò ní gbà nǹkan lọ́wọ́ ẹ̀ mọ́ láéláé.
Ah! Báwo láfíríkà ṣe wá rí báyìí tí wọ́n wà backward báyìí wọ lọ́hùn in thinking?
Ọlọ́run yọ ẹ. Tó bá jẹ́ pé àṣírí ò padà tú, tí ọlọ́pàá wa mú ẹ tí wọ́n sọ ẹ́ sí 25 years imprisonment àbí 30 years àbí life in jail, ṣé inú cell ló ti máa sọ pé ó fẹ́ padà sí England? Tí ká jọ pariwo pọ̀ ká túlù ìṣe kó tùbà kó tùṣẹ́, ẹnìkan ò lè dá ṣe. Ọlọ́run aṣọ máa lọ mọ́, jẹ́ ká jọ pawọ́ pọ̀. O lè lọ fọ́lìdè o, but you come back here, ká jọ wá túlù ìṣe.
Mo ti decide pé máa lọ sí England straight, mi lè ní wá lu ìmọ̀, máa lọ kú sọ̀hún. But torí pé o bá mi sọ̀rọ̀ as a friend, màá wá kú sílé.
Ah, that's good, because tó bá kú sọ̀n tẹ́lẹ̀ náà máa sún ẹni, but tó bá bí tó bá kú, àwọn èèyàn máa rí sàárè ẹ̀.
Máa lọ sí England yẹn, máa padà wálé wá kú. Mi ní kú sọ̀hún mọ́. So thank you very much.
That's good.
Excuse me. Ọlọ́run ló pè ẹ́ wá. A friend in need is a friend indeed. Mo fẹ́ ta káì. So àwọn kan ti fi owó lọ pé iye báyìí làwọn máa san, but kí n ṣoore sílé is better than ṣe síta. So owó tí wọ́n fi ń lọ, mi ò kì í ṣe pé owó yẹn ló má tà mú kàn wá ẹni tó súnmọ́ mi tí mo lè ṣe fún. But owó yẹn ò pọ̀ tèmi fẹ́ tà, 1.2 ní máa tà. So tó bá nìyẹn, o lè kó wá nísìn kó kúkú rà kí n tó máa lọ.
Báwo la yí ẹ ṣe bàjẹ́ báyìí, Paul?
Kí ló observation yẹn?
Ẹ kí la yí ẹ ṣe rún báyìí? O máa ta mọ́tò fọ́rẹ́ ẹ. O máa ta mọ́tò tó yí ọwọ́ ẹ̀ kó ń ra etí ní 1.2 million. Ṣé wọ́n gbẹ́rù mọ́tò ẹ̀ fẹ́ mi tì?
But Oguns, owó rẹ̀ mo fi ra.
Ẹjọ́ ṣé kí mo ń fẹsẹ̀ rìn yẹn ṣé ó tẹ́ ẹ lọ́rùn?
Oguns.
Ó lóun kẹ́ bí wọ́n ló ní ilé tó tó báyìí, ṣé òṣèré fọ́rẹ́ ẹ tì ní?
Ó sọ̀rọ̀ eléyìí. God, kí ló dé tó fi dá mi sí àárín àwọn orú àwọn Áfíríkà báyìí wọ́n lọ́hùn? Ẹgbẹ́ ẹ̀ṣẹ́ òní mo ṣe, kí ni ohun tó rí? Nígbà tó mọ̀ pé owó ni mo fi ra mọ́tò yìí, kémi tún fún ìwọ ni mo Ní kọ́ńtìrì bí Máa ronú sí i.
Bá ṣe ṣe nìyẹn. Bí.
Fi mọ́tò yẹn lẹ̀ ń bẹ̀. So
August.
Kò sí wàhálà.
O fẹ́ o ta mọ́tò fún August. O fẹ́ ta mọ́tò fún August.
Mi ò ta fún ogun August, mi ò ta mọ́tò yìí, owó ni mo fi ra, please. Máa fóònù rẹ tí bá dé England.
Paul, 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 má fọ̀rọ̀ rẹ lọ ká.
Abẹ́ orí bí ọ̀rọ̀ já sí. Ẹ ọ̀rọ̀ tá a fà sókè yìí dóborí. Kọ́ Ọlọ́run ṣá máa ṣọ́ wa o. Lọ́wọ́ àfẹ̀jẹ̀ sínú tó ń tutọ́ funfun. Olóòótọ́ kan ò ní kú sípò kà. Àmọ́ àwa náà ká fẹ̀sọ̀ ṣayé. Ikú ń pèrà tó yán lẹ́rìn àbọ̀ sí ọpọlọ. Àmọ́ tóògùn bá jẹ lọ, ọgbọ́n á jẹ̀bọ̀ o. Abẹ́ orí bí ọ̀rọ̀ já sí. Ẹ ọ̀rọ̀ tá a fà sókè yìí dóborí.
Ọlọ́run ṣá máa ṣọ́ wa o lọ́wọ́ àfẹ̀jẹ́ sínú tó ń tutọ́ funfun. Abẹ́ orí bí ọ̀rọ̀ já sí. Ẹ ò rọ́ta fà sókè yìí dóborí.